Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn ò bá ti rí báyà wa kì í sọ. Èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
So ẹ dákun tó dọ́lọ́, ẹ bá mi pín program yẹn, ẹ bá mi pín program yẹn. Mi ìfẹ́ lọ àmì fàágùn, mi ìdẹ́fẹ́ pẹ́ rárá. So like I said, lọ́pọ̀lọpọ̀ ọgbà, ah, ìrántí òyìnbó tẹ́ ní lò ó, ẹ jẹ́ ká máa fààyè gba opinion others. Ẹ jẹ́ á wo ibi tí Táyé rí sí, tí Kẹ́hìndé rí sí. Ẹ má jẹ́ á máa sáré judge èèyàn, ká dẹ̀ mọ́ nígbàgbọ́ pé Táyé ò lè ṣe kínní, Kẹ́hìndé ò lè ṣe. Now, nínú àwọn tó sọ̀rọ̀ nípa Àgbàlá Gabriel, nínú àwọn tó support ẹ̀ sẹ́yìn, òun náà ni Ìyálájé courtroom wà nínú àwọn tó ń defend Àgbàlá Gabriel. Tẹ bá wo nígbà yẹn, mi ò defend ẹ̀, mi ò support ẹ̀, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Muyideen, mo support Àgbàlá Gabriel. Every corner mo ti support ẹ̀. Mo wà náà tó pé Muyideen láláì mórí ẹ̀dá. Mo ṣe ṣe ṣe, mo ṣe wì fún Muyideen, mo pè ní from grace to grass. So now, ní ìsìn la ẹ̀sẹ̀ wá rí wípé àwọn nǹkan tí Muyideen fi mọ́ ni ò jẹ́ ká yóò rò ẹ̀. Owó tó wà after, àìlè mẹ́nu lélẹ̀, àìlè dúró sórí ẹsẹ̀ rẹ̀. Kádìgbà tó jáde kúrò lágbàlá, ọ̀rọ̀ tó tẹnu mọ́ ní pé òun ò gbé bẹ̀ mọ́, ìdí báyìí, ìdí báyìí, wọ́n ń nà, wọ́n ṣe gbá, wọ́n ń ṣàwò. Tó bá jẹ́ ńlọ tẹnu mọ́ tí ó sọ pé kán wá fóun ní ₦5 million, pé tán bá fóun ₦5 million, ibi tó ń ti fẹnu ba mú, tó ń fi ẹnu ba Àgbàlá Gabriel jẹ́ dé, òun fẹnu tó ṣe padà. Ìyẹn ni ọ̀já mọ̀ pé arákùnrin yẹn rí nǹkan lóòótọ́. Lónìí lè máa mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nípa Àgbàlá Gabriel, tẹ́mi gan mọ̀ nípa Àgbàlá Gabriel. Lẹ́yìn ọ̀rọ̀ Muyideen, mi ìdásọ́rọ̀ Àgbàlá Gabriel mọ́. Kálukú wá ń ṣe tiẹ̀ lọ láàyè ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ ìran kìíní kan dájú. Kí lorúkọ ẹni tó? Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kìíní kan dájú. Ní tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ dájú ni pé, ok, Fọlákẹ́ am Anesi, mi ìgá ìtì orúkọ yín dáadáa, ẹ má bínú o. God bless you ma. Ntí mo sáfẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni. So ó ní wípé now táṣìírí wá tú, majority wa, bí nǹkan bá ìhà tí nǹkan bá kọ sí wa la máa sọ, bí nǹkan bá ṣe rí la ṣe máa sọ. Ọ̀rọ̀ máa wá lójú méjì. Ẹni tí ó bá ní understanding yóò sọ pé èèyàn ń lọ síwájú, èèyàn ń padà sẹ́yìn tí èèyàn bá ń sọ̀rọ̀ kan. Why? Ò ní pé àwọn èèyàn kan máa ń dijú sọ̀rọ̀ pé kálẹ̀ nìkan ò ṣe dáadáa o, àwa sọ pé ẹni yẹn ò ṣe dáadáa o, ẹni yẹn wá padà ṣe dáadáa. Wọn ò fẹ́ ká sọ pé ẹni yẹn ṣe dáadáa. Kò dáa tẹ́ ẹ ti sọ pé kò ṣe náà ní kẹ́ ẹ máa rán mọ́nu títí ayé. Ilé ayé ò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwa kan. Kẹ́nìkan máa wá ṣe dáadáa, ká máa wá yẹn pé ó ń ṣe dáadáa, kọ́ wá ṣe nǹkan tí ò dáa, wọn ò fẹ́ jẹ́ ká sọ wípé òun tó ń ṣe tí ò dáa rí rárá. Wọ́n fẹ́ jẹ́ ká máa fi dáadáa yẹn, ká máa fi yẹn lọ, ká máa fi yẹn lọ. No, society ò ní dáa. Majority àwọn èèyàn tó ti fọ́ sọ́wọ́ Àgbàlá Gabriel, I can say it categorically, torí pé àwọn tí wọ́n jọ ń sọ̀rọ̀ tán mọ̀ nípa ẹ̀, wọ́n ti sọ. Oríṣiríṣi àwọn èèyàn ló lù ní jìbìtì, àwọn tó talẹ̀ fún tó tún padà gbalẹ̀ lọ́wọ́ wọn, àwọn tó promise pé wọ́n bá wọn kọ́lé tí ń charge wọn lówó rọ̀gùrọ̀gù, tí ń gbó wọn dàsápò tí ò bá wọn kọ́. Mélòó la fẹ́ sọ ní Adépèlé? So eléyìí a lè parí ẹ̀ nínú program yìí. A fẹ́ yìí tá a fẹ́ ṣe lé ní ìṣe part one ǹwá nígbà àkókò yín. Ẹ má wulẹ̀ já gbà àkókò torí n tá a fẹ́ analyse ọ̀pọ̀ díẹ̀. So mo kí gbogbo wa pé a kú àmì tíbà, torí pé Yóò ṣàjèjì sí púpọ̀ nínú wa, kò ní ṣàjèjì sáwọn kan. God bless you. Lọ́kàn àwọn èèyàn kan, tẹ́ bá ti ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn kan, ẹ kórìíra wọn ni, ẹ kórìíra wọn ni, tàbẹ́ ń jowú wọn.
Ṣadé ló wá ṣàlàyé fún mi pé wọ́n lẹ́nìkan wà, wọ́n ló sick, wọ́n ní wọ́n gbé lọ sọ́dọ̀ Àgbàlá, wọ́n ní Àgbàlá gba, wọ́n ti dáwó fún un, ó wá gba owó, gbowó yẹn, gbowó ẹ̀, gbowó ẹ̀, gbowó ẹ̀. Ẹ mọ tó bí mi nínú jù nínú gbogbo story yẹn ni wípé ó wá delete post yẹn nìyẹn.
Ìyálájé ló ń sọ̀rọ̀ yìí. Ó ní tó bí òun nínú ni pé Àgbàlá delete post. Ní tó bí àwa nú kọ́ nìyẹn. Ní tó bí àwa nú ni pé owó tí wọ́n ń dá fáláìsàn ò tí ì pé, tẹ́ ẹ tún fi lọ ń rí ní kàjíyàn, tẹ́ ẹ ń sọ pé kán gba yìí báyìí wá, kán gba yìí báyìí wá, kán gba yìí báyìí wá. Ẹni tí ń ṣàìsàn tá ẹ ní ìdí owó fún láti ṣe surgery, ó gba owó jọ, ẹ̀ tó wá ló fi ₦750,000 ṣe oúnjẹ fara ṣọ́ọ̀ṣì.
Ṣadé pè mí sórí studio line, pè mí.
Ọ̀rọ̀ afẹ́kẹ́ fẹnu kẹ́ gbọ́ fúnra yín ni o.
Ìṣàn àbílẹ̀. Ó wá, ó gbowó yẹn, gbowó yẹn, gbowó yẹn kékeré.
850, 850 náà fi wá ń jẹ.
Ó wá lòun lọ, ó wá delete post yẹn. Delete post yẹn, ó dùn mí bàjẹ́.
Ìyẹn kọ́ ló dùn yín.
Ó wọ̀ sí kí lè túmẹ̀?
Ìtumọ̀ ẹni pé wọ́n ti jẹ́ tán.
Ẹ pé bóyá do not disturb ló wà, sorry.
Ẹ má bínú o, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ báyìí o.
Hello, hello.
Hello, Alájẹ.
Hello, báwo ni Ṣadé?
Ẹ kú ètò.
Àwa nìyẹn, ó ṣé gan, God bless you.
Àdúpẹ́ pàlàáfíà bọ̀ náà kiri sára o.
Olúwa ṣeun. Ẹ bá mi tag Àgbàlá Gabriel. Àmín, ó ṣé gan. Ní ọjọ́ tí àwọn Akeem tí wọ́n ṣe show tó pè mí lórí fóònù pé nǹkan báyìí báyìí ni wọ́n ń sọ o, Ìyálájé, kí ni mo sọ fún ẹ? Má bò mí o, n tí bá sọ láàrin ìṣẹ́jú kan, má bò mí jọ, torí tọ́lọ́, má fi kún, má yọ kúrò bẹ́ẹ̀ sáàlì tí bá sọ ni kò sọ fún ẹ. Ó yá.
Yàrá jẹ́ oní kí n send message, kí n send fídíò yẹn ibi tó ti ń sọ̀rọ̀ yẹn.
Kò send link.
Mo lè Send. Bẹ́ẹ̀ni, mo lè send link yẹn. Even ever before you watch it, you now ask me to explain.
Mo ní kó ṣàlàyé.
Pé kí ló ṣẹlẹ̀. Ọ̀wọ́ kejì, mo lè sọ pé nǹkan báyìí lọkọ single mother ló ń sọ lọ́jọ́ lórí TikTok. And you told me that go out there. Pé tó bá jẹ́ bó ṣe rí nìyẹn o, tí wọ́n dẹ̀ mú evidence wá, wọ́n yà kó ló gbé receipt jáde o. You said kí n má support Àgbàlá o ní stage tá a wà yìí o, pé because tó bá jẹ́ bọ́rọ̀ ṣe rí nìyẹn, ó wrong. That's what you told me and that's what I did.
Kò ṣe, mo ní kó lọ fún jẹ.
Tó bá jẹ́ pé bọ́rọ̀ ṣe rí nìyẹn, ó wrong. Ṣùgbọ́n gbà táwa jáde tá a sọ wípé ntágbàlá ṣe wrong, ẹ̀yin kan sì ní gut, torí àìní tìjú yín, torí àìláròjinlẹ̀ yín, torí ìwọ̀nba ibi tí ọpọlọ yín gbé láti sọ fún wa wípé àlẹ́tọ̀ láti sọ pé wrong, torí ẹ ti sọ Àgbàlá Gabriel di igbákejì Olódùmarè, ẹ ti sọ di Jésù kejì, ẹ ti sọ di mọ́kàn, ẹ ti sọ di ẹni tẹ́nu ọ̀gbọ́dọ̀ kan. Meanwhile, bọ́n bá ń sọ̀rọ̀ nípa ọjọ́ orí, Àgbàlá Gabriel òun tó alọ́jọ́ orí ẹ̀rọ ọmọ tá a gbọ́ tá a lè bá wí náà ni. Bẹ́ẹ̀ nìkan bá ń sọ pé ẹ ó ju alọ, ó ń kó security káàkiri, kì í sọ̀nà tó mọ́. Ẹni tá a lè mọ yàgò lọ́nà fún tó ń bá ń ṣe yà fún yà fún yà fún yà fún, ajẹ́ni tó ṣiṣẹ́ apá ẹ̀ kó tó dìpọ̀ dolówó, kì í ṣe tó lọ́ọ̀yàn lọ́wọ́ gbà, tó ráwò lè lọ́ọ̀yàn lọ́wọ́ gbà, àdè lọ́ọ̀yàn lọ́wọ́ gbà rí. Ibi tá à ń lọ jìnnà, kò jẹ́ àgẹ́rìn àjò wa kúrú lójú ọ̀nà. We will always be straightforward and frank. Ẹ gbọ́rọ̀ jàre, ẹ̀ tí ì gbọ́rọ̀ jàre.
Ètò ṣe yẹn rọ̀ àbí?
Ó kí lọ kújà pé because you are not feeling okay right now. Pé ara pé ẹ̀ẹ́ adé tó ṣe fídíò lórí everything. Ọ̀rẹ́ wá ní pé ọ̀rẹ́ mi lọ fún Àgbàlá jẹ dáadáa. Pé because tó bá jẹ́ bọ́rọ̀ ṣe rí nìyẹn, ó wrong.
God bless you.
That's what you told me. That's what I did.
Lórí program tí woman yìí ń ṣe lọ́wọ́, àwọn èèyàn kan dẹ̀ tó ń plead sí comment section pé kán mọ́ expose Àgbàlá Gabriel, kán bá sọ̀rọ̀ ní kọ̀rọ̀ ni. No, ọ̀rọ̀ tó bá gba gbangba nìkan ò kì í sọ ń kọ̀rọ̀. Ó dìgbà tán bá wá dupe ọmọ yín, tàbá dupe ìyàwó yín, tàbá dupe ọkọ yín, tàbá dupe èèyàn yín kan, ìgbà ilẹ̀ tó máa sọ pé èèyàn kan ò dáa.
Ẹjá kìlọ̀ wá, ẹjá kìlọ̀ fólè, ká kìlọ̀ fún sọ ẹ̀bá ọ̀nà. Ẹjá wu tasaran fasaran kó yí aran ṣe. Ẹjá sọ taṣọ aràn fún aṣọ aràn kọ́ mọ́ sọ aràn mọ́. Bẹ́ẹ̀ yẹn kan bá ṣe ń tí ọ̀dà, ẹ kìlọ̀ ẹ̀. Ṣùgbọ́n yìí ẹ máa ń sa ìdájọ́ ṣe ni. Àwọn tẹ́ ẹ bá ti like, ẹ fẹnu sí i bọ́rọ̀ bá kàn wọ́n. Àwọn tẹ́ ẹ bá ti like, ẹ ní fẹ́ kẹ́nu ọkàn wọ́n. Irú gbèsè ayé wo lẹ̀ ń gbé yẹn?
Kó lọ fún jẹ. Àìmọye àwọn speakers tó pè mí tí mo sọ fún wọn pé àní tó ṣe mo ló wrong.
Ó ní ọ̀rọ̀ rọrùn, ó rọrùn.
Ní ẹ lọ fún jẹ tó bá ti jẹ́ wípé tó ṣe nìyẹn.
Àwọn tó ń jọ ń sọ̀rọ̀ rí o.
Ní kóòtù mo wá fún ìyàwó Muyideen ní ₦1 million.
Yìí ìròpẹ́ gbọ́ yẹn rí. Wọ́n dáwó fún ìyàwó Muyideen. Àgbàlá Gabriel tó fẹ́ gba commission náà. Pásítọ̀ kan àbí prophet kan fún ìyàwó Muyideen ₦500,000. Àgbàlá Gabriel force ẹ̀ láti san ìdámẹ́wàá ńbẹ̀. Ṣé ẹ ti gbọ́ yẹn rí? Ẹjá gbọ́rọ̀ o.
Gbàgbé nípa ẹrù táwọn ọlọ́pàá kó lọ, gba ₦1 million. Ìgbà tá a fún lady yẹn ní 1 million, mi ò ní parọ́ fún yín, tá a fún lady yẹn ní ₦1 million, ìgbà tá a bèrè lọ́wọ́ ẹ̀ pé èló ni nǹkan tó ra, ó níbi tí 150, 200 àwọn nǹkan tó ra wọn, ó dà, ₦1 million rí la bá fún yọ ká tó yọ 200 pé assume pé 200 rèé ní nǹkan tí wọ́n kó lọ, fìyẹn lẹ̀ fún Muyideen, àwọn ọlọ́pàá ìṣàfihàn sílẹ̀. 800,000 tó kù lọ gba ṣọ́ọ̀bù, fìyókù ra ọjà, ṣáà máa bá life lọ. Àgbàlá fẹ́ gba commission lọ́wọ́ lady yẹn. Àwọn bàbá mi ò broke, àwọn náà kọ́kọ́ rán sí tó bá ní kó mú commission wá.
Bàbá mi broke.
Meanwhile, èmi ìgbà tèmi dẹ̀ máa fún lady yẹn lówó, sọ pé tèmi bá fún ẹ lówó, owó public ni o, anytime la lè pè é pé kó wá ṣe account fún ọ. Èmi like accountability and transparency o. Mo bá sọ bẹ́ẹ̀ fún ìtorí wọn ló sign pé o gbowó lọ́wọ́ mi, tí n bá dẹ̀ wá pè ọ́, o ní láti wá jíyìn owó yẹn, ò sì gbọ́dọ̀ kò gbọ́dọ̀ dé bó ṣe ń ná. Mo ní wàá wá sọ, ọmọ yẹn ò wá lè sọ̀rọ̀ ní mo bá béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo wá ni.
Ta ló wà ń ta?
Ṣé òun lọ sí ṣọ́ọ̀ṣì? Àwọn kan wá pè pé wọ́n ní wọ́n rí ní ṣọ́ọ̀ṣì Àgbàlá mọ́, pé wọ́n rí ní ṣọ́ọ̀ṣì Táíwò Òjó. Mo bá ní à, ṣé àmì ìsìn gbogbo eléyìí ló ń lọ sí ṣọ́ọ̀ṣì Táíwò Òjó? Mi ní kó má lọ sí ṣọ́ọ̀ṣì Táíwò Òjó o. Kódà daddy Táíwò Òjó ló fi ṣe photo profile kí lady yẹn náà bá ń gbọ́. Mo wá sọ fún pé àà, òun lọ ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel, ó fi mo pè, mo sọ fún, mo ní wá fi Táíwò Òjó, mo ló fi ṣe photo DP àbí kílẹ̀ mo ń pè. Mo ní à, ó photo profile, mo ní òwò á lè lo photo tara àtìyẹ tó bá ti mọ̀ pé pásítọ̀ photo chọ́ pásítọ̀ ló fẹ́ lò, wáyé tó wàá lo ti Àgbàlá Gabriel tí òun lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀, òun lo photo ẹ̀ sí.
Àṣeyàwó Muyideen náà lọ church Àgbàlá Gabriel mọ́, ojú tiẹ̀ náà ti bó. Ṣe rí pé nǹkan ṣẹlẹ̀ ní jùtara lé ọ̀gbọ́ majority wọ ọmọ torí pé kò ń ṣe láìfún wa, kí lọ́kàn wa tẹnilẹ́ ńlá máa rán káàkiri ńgbà tá àti ìrántara wa tán. Ṣùgbọ́n eléyìí tó bá ti jáde báyìí já sọ ọ́.
Mo ní mo tún wá gbọ́, mo ní wọ́n pè ní kóòtù, wọ́n ní pé ṣọ́ọ̀ṣì, mo ní òun ò lọ Sunday service, mo ní wọ́n sọ wípé ṣọ́ọ̀ṣì bàbá bá Táíwò Òjó ló ń lọ. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní kí ló dé? Ó láwọn boys tó ń tẹ̀lé Àgbàlá wọn ò ṣe dáadáa sóò mọ́, wọ́n ṣàǹkanra mọ́, wọ́n ṣe kíní kan mọ́. Ó sọ.
Àwọn boys tó ń tẹ̀ lágbàlá wọn ṣe dáadáa sí mọ́ torí kò ti mú wá ní ₦1 million tán fún un. Wọn ń kanra mọ́ church dẹ́lẹ́ pé o pásítọ̀ dẹ́lẹ́ pàgbàlá o. Ẹ mọ̀ pé ó ń lo àwọn èèyàn láti bail rẹ̀ out, ó ń lo àwọn èèyàn láti ṣe business ni. The guy is never a pastor. Àdúrà ìṣẹ́jú 5 kò lè gbà á ní àkàndọ̀rọ̀ àkókò sọ bẹ́ẹ̀. Kí ló ń wò? Kí ló lè wàásù ní wàásù? So business ló ń ṣe. Oríṣiríṣi àwọn aláìsàn ló wà ńbẹ̀. Ah, ìkan náà wà tí mo tọ́jú tọ́lá wọn wà ńbẹ̀. Àgbàlá sọ fáwọn wípé Federal government ti help àwọn, wọ́n fún àwọn lówó káwọn wá bá òun nínú ilé. Mò ń padà bọ̀ lórí eléyìí, ẹ mọ̀jà divert ẹ̀.
Ọmọ yẹn ó ṣáàdá. Mo wá bẹ̀ sí tẹ̀mú, kí ni ìwọ ṣe fún wọn nígbà tó lọ sí ṣọ́ọ̀ṣì, nígbà tó jẹ́ pé tó kọ́ ló bá lọ sí ṣọ́ọ̀ṣì ṣe kò ní ṣẹlẹ̀? Ló wá ní nígbà tó sọ pé wọ́n ní pé kò mówó wá, kò mówó wá ń bẹ̀, ló wá sọ pé ẹ̀rù dẹ̀ bá mi pé torí mo ti sọ pé òun máa ṣàkáǹtì. Mo ní, ah, ṣé o ti wá fún wọn lówó? Ó lóun ò tí ì fún wọn. Mo mọ̀ bó ṣe máa sọ fún mi ná pé torí tó ń bá mo ní owó public fraud, àánú rẹ̀ ò ṣe ní. Mo ní ọ̀tá rẹ̀ fẹ́ ṣẹ̀sìn. Mo ní lọ rèé sọ fún wọn pé èmi Ìyálájé sọ wípé ò gbọdọ̀ fún ní ṣíṣì, pé kó pè mí, kó béèrè, pé kó sọ wípé òun fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn kan wá pè mí, wọ́n sọ wípé lórí fóònù wípé ṣèbí bàbá Táíwò Òjó ṣèbó fún kí ló ń jẹ́ Ìbùkún, ṣèbó fún ní 500,000. Mo ní rìlí wọn nìyẹn.
Ìyàwó
Mo wá pè
Ìyàwó méjì nù wọn.
Mo lè ṣọmọ gidi o. Ǹjẹ́ wọ́n ti ẹ̀ bá sọ lójú wa ká ṣe sọ́run pé ká fún ẹ lówó, ká fún ẹ lówó, pé bàbá Táíwò Òjó fún ẹ lówó? Mo ní sọ wọ́n fún ẹ ní 500,000. Mo wá sọ pé ò lówó lọ́wọ́, ọkọ rẹ kò làwọn làánú ẹ̀ ń ṣe wá pé ọkọ ẹ ti kúrò ní ilé, wọ́n ti kẹ́rù kúrò nínú ilé, làwọn ń ṣàánú ẹ, wọ́n tún bẹ ní wọ́n bá ẹ dáwọ́ kan ní wọ́n ti sẹ̀jẹ̀ sí kíní kankan, ó dẹ̀ ti gba owó. Báwo ló ṣe náà? Wọ́n bá náà ní àpà. Ìgbà tí ó ṣàlẹ̀ bó ṣe náwó, Àgbàlá Gabriel gba commission, wọ́n gbàdá 10 nínú owó yẹn, wọ́n gbà lára owó yẹn. Mo ní ó gbà nínú ẹ̀. Mo ní kí wọ́n àwọn onímọ̀ mi ẹ̀ má wọrí pé ṣe ọ̀pọ̀ wọn kọ àwọn boys kọ̀ wá bá wọn ni pé kò sọ̀dà. Ìgbà yẹn first one yẹn nìyẹn, kó tó di pọ̀rọ̀ 1 million ṣẹlẹ̀.
Ó túmọ̀ sí pé Àgbàlá Gabriel ó cheap, ó dẹ̀ rascal, because nínú ọ̀rọ̀ tí kejì ní Sunday náà, Àgbàlagbà to the extent of ₦50,000. Èmi àtẹ̀yìn, ẹ wò mí dáadáa, kí n wò yín dáadáa, kájọ sọ fúnra wa. A lè ever sọ wípé a lè ever rí wípé Àgbàlá Gabriel máa broke. Ẹ já béèrè wípé kí ni ń fowó ṣe kó gbá àwọn èèyàn 20 million, ₦30 million o. À ń bọ̀ ń bẹ̀ o, ibẹ̀ gangan ni mo ń lọ, tó gbé mi wá gangan nìyẹn o. Pọ́tàlẹ̀ 4 million fún èèyàn, ó yọ corner piece kúrò ń bẹ̀, wọ́n rí corner piece míì síbẹ̀ pẹ̀lú orúkọ ẹlòmíì, and you call him a pastor. Ìjọ tó sùn wọn kálukú bá ti kún ti kún nìyẹn. Ẹ má try láti cover ní tí ò ṣe cover. Bó bá jó sùn wọn mi ló kún lọ́la báyìí nísìnyí, ó kún náà nìyẹn. People will talk about it. Ó ti kún sẹ́yìn, wọ́n ti sọ. Àgbàlá Gabriel ló dé lónìí o, tẹ̀ǹtì ń bọ̀ àtúmọ̀ ilé tó bá ti dé, á sọ, á yànnà náà, á elaborate ẹ̀, á drag ẹ̀, torí òní kọ́kọ́ lè bá kọ́sàn ẹlòmíì ni. No matter, kò sí tó wù kó lè ṣẹlẹ̀ tó lè kọ́sàn ẹlòmíì, because ẹlòmíì ó believe pé n tó ń bá ń ṣe, àṣírí ẹ̀ ò lè tú láéláé. Ṣùgbọ́n ẹ gbọ́ bí tí Àgbàlá Gabriel ti lọ gbólóṣó, ẹ gbọ́ yẹn àbí? Nígbà tán ọ̀nà àwọn lọ ṣe case kan lóṣogbo, ara bàbá bá kún, lọ́ba nà sẹ́ta, ó sì rò lóṣó gbé. Àgbàlá gbólóṣó, kò tún sanwó fún lóṣó. Ilé yìí bá jáde, ẹ ó dóhun kò sanwó nǹkan nǹkan ní àwọn ilé, àwọn eléyìí ń ṣépè fún. Ṣe é mọ iye ọmọ tágbàlá Gabriel gbé síta? Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀ lórí ẹ̀ compulsorily, a máa sọ. So èèyàn kan kọ́ ni yóò pa ọ̀bọ, ọ̀bọ fúnra ẹ̀ ni ó pa ọ̀bọ, fúnra lára ẹ̀ ni ó pa rẹ̀, ọ̀bọ ni ó para rẹ̀. Dọ̀gẹ̀dẹ̀ luna, dọ̀gẹ̀dẹ̀ luna, ọ̀bọ ni ó para rẹ̀, ọ̀bọ ni àgbàlá ni ó ṣera rẹ̀. So bọ̀bọ̀ yẹn ti fi okó kàn káàkiri. Sorry to use that language, but in reality, ó ti fokó kàn káàkiri. N táwọn èèyàn fi láwọn ń kó sí problem tán fi ń kó sí páńpẹ́ ní pé pásítọ̀ ni àbí wọ́n ń wá fífọ̀, ẹ̀ ń wá fífọ̀ lórí ní kẹtẹ́yìn lẹ̀lẹ́tẹ̀.
Lóye ní ẹ̀ latan lẹ́la lóye mú olùgbòǹgbòrò alẹ́mọ̀kárí ẹni ẹ̀ bàbá kúkúrú tó dé fìlà máa ń ti pọ́n tọ́tọ́ yóò àǹkó gbogbo wa lóye rí bọ̀yìn lábẹ́ ẹ sì fara gbà á. Kò fọ́ọ̀sì ẹnìkankan yìí o níbi eléyìí o. Àní tí majority yín ọ̀mọ̀ ni wípé àsìkò tí ọmọkùnrin bá ripe bíi ìtọ́jú orí Àgbàlá Gabriel, ọmọ kékeré ni o. Àgbàlá Gabriel ò tí ì pé 40, so ọmọ kékeré ni. Time tó ripe láti ṣe boys ńlẹ̀kùn sí lọ́wọ́. Bí èèyàn bá sọ ọmọge tó ìlọlé ọkọ, tó wá jáde kúrò ní ọkọ, yóò ṣe ọmọge ṣe. So ńgbà tí Àgbàlá ripe ńlẹ̀ dọ́dọ̀ ẹ̀, ó wá ṣe tó tẹ́ lọ́rùn, ṣùgbọ́n òun ò wá mọ̀ pé irú ọjọ́ òní lè wáyé láéláé. Àgbàlá òrórí èèmù tiẹ̀ ni pé bóun ṣe ń ṣe lábẹ́ ọ̀dẹ̀hun náà ló ń ṣe máa ṣe lọ. Òṣùwọ̀n kálukú wa máa kún, tó bá kún yọ jáde. Bóun la ṣe fẹ́ fèsì ẹ̀ ló mátà. Kí n kálukú ṣe ń kọ̀kọ̀ nísìnyí, my lovely brothers and sisters, kí ló ń ṣe ń kọ̀kọ̀ tí ọ̀dà, ṣùgbọ́n tó fọkàn sí páyé ò lè mọ̀ ọ̀gbọ́n Yorùbá ni. Àkọ́kọ́, kò sí tuntun lábẹ́ ọ̀run. Ẹlẹ́ẹ̀kejì, kò sí tó sápamọ́ lábẹ́ sánmà. Yorùbá ní ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin, àwo tá a bá ṣe mú ẹnìkan ní ìjáwó ntọ́ bá ti sọ òjò yìí lò bí Àgbàlá Gabriel ń gbé yẹn, ó ń gbóbìnrin lọ sí hòtẹ́ẹ̀lì tẹ́yìn gbọ́ pé bíbèjì síta à ń bọ̀.
Ọ̀rọ̀ 500 yẹn ló kọ́kọ́ ṣẹlẹ̀ pé gba yẹn wọ́n ó ní gba ìdá 10. Mo ní à mo wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ní ṣọ́ọ̀ṣì tiyín, ṣé tó bá fún yàn lówó, wọ́n máa ń gbàdá 10 ń bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́ kí n sọ tí ìwà tí ó wà lọ́wọ́ Àgbàlá tẹ́ kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá Àgbàlá sọ̀rọ̀.
Kò sí bá sọ̀rọ̀ mọ́.
Kí ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa torí tẹ́ ẹ bá kàn lẹ́ parí ẹ̀, Àgbàlá ẹ kìnnìkan kìnnìkan, everybody má bínú ẹ fún.
Eegun ó ti gbẹ, kò sí ká eegun ẹja ni Àgbàlá Gabriel ó ti gbẹ. And again, òkété gbàgbé ìbòsí, ó dégbà láti ọkáwọ́ lérí lọ́rọ̀ Àgbàlá báyìí. Kò sí remedy fún, because àwọn ọ̀rọ̀ ẹ ti bọ́ sọ́wọ́, ó ti bọ́ sọ́wọ́ orúwa, ó ti bọ́ sọ́wọ́ orú àwọn kan, ó ti bọ́ sọ́wọ́ íńtánẹ́ẹ̀tì, ó ti bọ́ sọ́wọ́ sátáláìtì, ó ti bọ́ sí gbòòrò ayé. Ìgbà tí wọ́n ń pàrọwà fún lábẹ́lẹ̀ ni ọba ti yíd, ni ọba ti take to it. Ó ti fárẹwà èyí ṣe dúró tì í. Irọ́ o, bákan náà gbogbo wa, kò sí àtọ́nú gbogbo àwọn ọkùnrin o. Kò sẹ́ni mọ́jà lèbílẹ̀ bá dá lórí ọ̀rọ̀ obìnrin o. Kò sí tó wù kágbàlá ó ṣe lórí ọ̀rọ̀ obìnrin, I will never blame him. Mi ìdẹ̀lẹ́ ever sọ̀rọ̀ sí lórí ọ̀rọ̀ olóbìnrin dé àbọ̀ ọlọ́kùnrin dé, kò sí sọ rárá rárá, especially àwa kan wà tó jẹ́ pé àfojúṣe àwọn èèyàn mọ̀ pé wà ló lójú aṣẹ́wó, a sì lè má ṣe nǹkan kan bẹ̀. Àwọn obìnrin míì náà wà tó jẹ́ pé ojú wọn re, ìṣesí wọn re, ọmọ fọkàn sí pé ó níṣe lóbìnrin yìí, ìwọ fi lọ kọ lọ kábùkù, yóò kí oríkì ìdílé yín fún ọ tó gbọ́ rí. Obìnrin mi máa láìkẹ́ yọ̀mọ̀ bọ́ ṣeré, wọn sọ pé àwọn ṣe é sí mi ni bàbá ńlá rọ ni o, kò ṣe sí ọ o. Natural life tiẹ̀ ló ń lò. Ó kàn lè like ẹ in some areas, bóyá like ẹ pọ̀ láṣìírí, tó ń bá fọ̀rọ̀ sí ọ lọ́wọ́ ọ̀ tọ́jú ẹ̀, àbí tó ń bá ní ìdìmọ̀ràn ó fóun lọ́wọ́ á sì gbọ́wọ́lé ọlẹ́yìn ọ̀run wa ni ọmọ ìwá mi lọ́ba ìlọ. Ẹ má jẹ́ ayé àbàrà, ẹja gbọ́wọ́ Àgbàlá Gabriel láti bíbá yìí nísìnyí.
Wọ́n ra Àgbàlá lórí ìwà yẹn sì máa continue o. Èmi ò kí ń parọ́ fún yàn yín tí báwọn ni mo wá sọ yìí o. Ṣé rí bónílẹ̀ bá talẹ̀, bí Àgbàlá bá máa polówó lẹ̀, tónílẹ̀ bá ní kó talẹ̀ ní 3 million, Àgbàlá máa talẹ̀ yẹn ní ₦7 million.
Ṣé ẹ gbọ́? Ẹ ti gbọ́ pásítọ̀ yín, tó bá gbélé fún kó bá wọn ta ní ₦3 million, yóò ta ní ₦7 million. You call it business, right? Kò sí wàhálà.
But àwọn tí wọ́n ń rà á lọ́wọ́ ẹ̀, wọ́n trust ẹ ní o. He is a pastor, kò ní lè mú kan mọ́ kan. Ilẹ̀ tá a dẹ̀ máa rà lọ́wọ́ ẹ̀ máa jẹ́ ní o máa jẹ́ authentic. Àgbàlá ọ̀talẹ̀ Ogun State fún nílẹ̀ Lagos State, kò síbi tẹ́ gbé lọ, ẹ drag ẹ̀ lábẹ́lẹ̀, ẹ parí ẹ̀ síbẹ̀ náà ni, nítorí bọ́jà gbàlá ó lè pé òun ọmọ ìyàtọ̀ láàrin ibẹ̀ yẹn àti Lagos State. Òun rò pé Lagos State náà níbẹ̀. Jìbìtì pọ̀ lórí ilẹ̀. Ẹ farabalẹ̀, especially ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ̀yin lẹ fall victim tó pọ̀ jù. Tàbá dẹ̀ sọ̀rọ̀ ní ìsẹ́ sọ pé owó yín ni níwà owó yín sì ní lóòótọ́. Òkú tí ì ṣe tẹ́ ní ọjọ́ tọ̀fọ̀. Nígbà àwọn òyà ń lówó, ẹni tí ọ̀yá ni lówó, tí ọ̀dá ni lóko kò gbọ́dọ̀ pé ní lárun owó ń ṣe wá pè ní lárun gún. Bó bá ṣe wu ni làá sì mọ̀lẹ́ ẹni, bó bá wù kó fi tan ẹlẹ́dẹ̀ jẹ sàárè, bó bá ṣe wu ni làá sowó ẹni.
Ó máa fa owó orí ẹ̀ tó fi yẹn, ó máa fa yóò wàrà akówó fẹ́ni yẹn. Kódà ó máa tún yọ nínú owó ẹni yẹn, because ká ní mo fẹ́ ẹ̀kan fẹ́ polówó rẹ̀ fún ìmọ̀ ní ilẹ̀ yìí, mo lè sọ pé ilẹ̀ yìí 5 million ni mò ń tà ní kẹta. Tẹ́ ẹ bá rí ta, èyí lẹ́ni 500,000, 500,000 ó yẹ kó ti wà bẹ́ẹ̀. Irú ilẹ̀ yẹn kò ní tà, ó lè tà 9 million, ó lè máa yọ four five lórí ilẹ̀ kan tó ti fà yọ.
Ilẹ̀ tó yẹ kó kéèyàn tà 4-5 million naira tó tà ₦9 million, ṣé business náà nìyẹn àbí lack of trust?
Ìyí tó ṣe fárábìnrin yẹn, tóbìnrin yẹn wá bá mi, wọ́n sọ pé ah, ilẹ̀ yìí 18 million. Ọlọ́run ló ní pé kí arábìnrin tó ta ilẹ̀ yẹn tó jẹ́ ẹni tó lè tó gbọ́rọ̀ sí mi lẹ́nu, tó yẹ pé nígbà tí mo gbọ́ sí, ó ṣetán láti bá wa dá sí ọ̀rọ̀. Bí mo ṣe gbọ́ ni mo bá pàgbàlà pé ah, mi ò gbọ́rọ̀ ilé rí ń gbọ́ wọlé ní 18 million, 18 million wà níbì kan, ilẹ̀ 4 million kan wà níbì kan lọ́wọ́ obìnrin ará Amẹ́ríkà tó jẹ́ kóbìnrin yẹn ó ń ṣe wàhálà lọ́sàn-án àti lóru kó tó rí owó. Báwo ló ṣe jẹ́? Ẹ má wọ ẹ a máa bá obìnrin yẹn bá sọ pé nígbà tí ó lè máa ta ilẹ̀ yẹn fóbìnrin yẹn, wọ́n lè Àgbàlá lọ, ẹ tó nílẹ̀ ní Ogun State ló wà, kágbàlá lè gbowó. Àgbàlá sọ pé Lagos State ló wà. Ìgbà tí document ìwé ilẹ̀ dé, àwọn wá sọ pé Ogun State yẹn bá yarí pé òun ṣe máa ra ilẹ̀ yẹn ní oye tẹ́ ẹ sọ. Ìwọ Àgbàlá ẹ̀ ló ẹ wá dówó padà o, onílẹ̀ fẹ́ gbowó o. Àgbàlá ò gbé call mọ́, wọ́n pè more than 1 million times, kò ní gbé mọ́. Ó máa sá fún problem. Ẹ máa kọ point yẹn lẹ̀ o, ó máa fa wàhálà.
Ọ̀dálẹ̀ dálé làgbàlá, tó bá ti dálẹ̀ tán yóò fẹsẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ bá pé kò ní pick aago yín mọ́, irrespective business tó wù kẹ́ lè dàpọ̀ pẹ̀lú ẹ̀, and you call him man of God. Let me ask you, is there any man of God? Ṣé láyé àbíláyé tí ń bọ̀? Ṣé ní Nàìjíríà àbí nílùú mi? Is there any man of God? Do you believe in any man of God? Do you trust any man of God? Èèyàn Ọlọ́run wo lórí? Then let me ask you, èèyàn ta ni wọ́? Ta lè nìyàn Ọlọ́run ó wà? Ọba kan ń bẹ o láyé àtijọ́ tó sì ní ọmọbìnrin awẹ́lẹ́wà kan, ẹni tó ti tó àkókò fún láti ní ọkọ. Ó bá tọ̀ bàbá rẹ̀ wípé, "Bàbá mi, ó ti tó àkókò fún mi láti ní ọkọ. Ènìyàn Ọlọ́run ni mo sì ń wá láti fẹ́. Mo fẹ́ kẹtọ́ mi sọnà ni mo ṣe wá o wá." Bàbá ẹ̀ fi ránṣẹ́ sólú ọdẹ ìlú, bí bá ti ń bọ̀ kókó bọn ọ̀kọ̀ àti àdá, kókó gbogbo ẹ̀kọ́ rùn, kó wọ́ sóògùn, kó wá lọ dó sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì, kó máa fàdá halẹ̀ mọ́ wọn. Gbogbo wọn dìnnà ẹ̀yọ́ Ọlọ́run, wọn làwọn ọmọ Ọlọ́run rí o. Àwọn alàgbà sápadà sílé nítorí àdá, ìbọn, ọ̀kọ̀, ọ̀bẹ. Ta lè nìyàn Ọlọ́run ó wà? Àgbàlá yahoo ni ẹjá sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Tó bá ti wá dé tó tẹ bá pè, kò sí call tẹ lè pe Àgbàlá, Àgbàlá ò lè dá, kò ní gbé call, ó máa sá fún problem ni. Always run. Tí problem bá dé, ẹ máa pè pé ah, ó ṣe máa máa sá, ṣé bí wàá dúró fẹ́ tó ni wọ́n á sọ bá a ṣe máa yanjú ẹ̀sẹ̀. Ọ̀rọ̀bìnrin yẹn ṣì wà bẹ́ẹ̀ o.
₦18 million, ₦4 million.
22 million ṣì wà bẹ́ẹ̀ o.
That is ₦22 million.
Obìnrin onílẹ̀ yẹn yóò forí ko, yóò kọ́kọ́ forí ko ní 18 million yẹn, olórẹ́dì láti forí ko. Mo ti wọ̀ top of that case. Oní 4 million yẹn, Tó rà nínú compound Àgbàlá.
Wọ́n rà sínú Àgbàlá Gabriel gangan ni o.
Ìgbà tá a rọ̀yàn kú wà yẹn rọ̀yàn, ó ti rob ẹ̀jọ̀ rẹ̀, wọ́n ti lọ́ọ́ wọlé. Ló bá sọ pé òun fẹ́ ṣe corner piece sí. Mo ló ti ẹ̀dá ẹ lọ ṣe corner piece káàtì mọ̀ pé orí 80 million yìí la fẹ́ yanjú ọ̀rọ̀ ní corner piece yẹn. Ìyá wa, ẹ lọ ṣe kámọ̀ kò ní 4 million yẹn tiẹ̀ tí ó ti wà settle. Nígbà tá a tún máa dórí ilẹ̀, Àgbàlá ti jẹ́ orúkọ arábìnrin yẹn kúrò bẹ́ẹ̀, wọ́n ti tún gbé Mrs kinní kan lé lórí gbọ̀ngàn.
Àgbàlá yín o.
Woman yẹn bá tún pè, lóbìnrin bá tún pè mí, "Hello, hello, Ìyálájé, Àgbàlá ti yọ kiri orí gbogbo kiri tí mo ṣe sórí ilẹ̀ kúrò, wọ́n ti yọ kúrò bẹ́ẹ̀ o." Wọ́n mo ní ẹni sùúrù. Mo ní kí ẹ ní sùúrù.
Àgbàlá yín o.
Ẹ ní sùúrù. Mo bá ní mo bá ní ẹgbẹ́ àbúrò yín wọlé. Ṣé níbi fún ọ̀tọ̀rọ̀ onílẹ̀ obìnrin yẹn, èmi àtàgbàlá ti jàǹgbà náà o. Màá sọ nǹkan tó fàjẹ́ èmi àtàgbàlá o. Mo kàn fẹ́ kí n tó fàgbà yẹn torí ẹ máa rẹ́rìn tí má dé àárín yẹn ní ìfẹ́ kí ẹ rẹ́rìn púpọ̀. Mo bá ní ẹgbẹ́ àgbàlá, mo ní mi ò bá gbàlá sọ̀rọ̀ mọ́. Wọ́n máa yẹn wà lórí show, wọ́n wà bí wọ́n ti ẹ̀ síra star fún mi. Mo ní mi kì í bá gbàlá sọ̀rọ̀ o. Mo ní ìbọn torí ti sí yín. Mo ní kò sí wàhálà. Mo ní ẹgbẹ́ àgbàlá wọlé. Wọ́n gbàgbàlá wọlé. Mo ní ń gbọ́ ọ̀rọ̀ 18 million àti ìyanjú ẹ̀, ọ̀rọ̀ ní 4 million, kí ló tún ṣẹlẹ̀ arábìnrin yìí? Hello, mummy Esther, hello, ẹni káàbúrò yìí yẹn padà wá. Nǹkan tó ṣẹlẹ̀ nípa ẹni kó padà yẹn bá ní àá ìyá alájẹ ń bèrè ọ̀rọ̀ lọ́wọ́.
Can you imagine that? Our pastor, chairman, Chamo, Agbala Gabriel, ẹ talẹ̀ fún yàn torí pé wà l'abroad tí ò sí nílé, wọ́n dẹ̀ trust yín. Irú ẹni tó ra lẹ̀ ₦22 million lọ́wọ́ yín, Ọlọ́run ló mọ iye problem tó ti bá yín dá sí nígbà tẹ́ gbá àwọn èèyàn jáde sórí program yín pé kán wá help wọn. Ó máa jẹ́ regular customer tí yóò máa fún lówó dáadáa. Bóyá ó dá sí ti Muyideen, ó dá sí ti kejì, ó dá sí ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ti ń gbé wá ló jẹ́ kó trust yín with ₦22 million. Àkọ́kọ́, ẹ parọ́ fún ẹlẹ́kọ̀ọ́ nílẹ̀ tẹ́ ẹ fẹ́ bára wà ló jẹ́ kó agree pẹ̀lú ₦18 million. Later ló jẹ́ Ogun State. Who knows ibi tó jẹ́ l'Ogun State? Sábẹ́òkúta ni? Ṣé Jẹ̀bú Òde ni? Ṣé Ṣàngó Ọ̀tà ni? Ṣé Ifọ̀ ni? Ṣé Pápá ni? Ṣé Làró ni? Ṣé Mẹ̀kọ́ ni? Sáyétòrò ni? Ṣé inú igbó Mòwe jìnnàjìnnà ni àbí Bàfò? Because Ogun State lásán wọ́n dárúkọ. Ibi tílẹ̀ dẹ̀ wà lógùn State, ó máa jẹ́ inú igbó inú aginjù lọ́hùn. Ṣé bẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lẹ bá yàn ra ilẹ̀ ₦18 million sí? Owó tó ra lẹ̀ sí gbòòrò, àwọn ilẹ̀ kan ń bẹ láàrin ìgboro tó jẹ́ pé ilé ń bẹ lọ́tún, ilé ń bẹ lósì, ilé ń bẹ wájú, ilé ń bẹ lẹ́yìn. Wọ́n ti ra lẹ̀ yẹn síbẹ̀ tipẹ́tipẹ́, wọ́n fẹ́ tà á. Tọ́ ẹ pé bá a ti ń kọ́ là ń gbé bẹ̀ ni, bó o ṣe ń parí ẹ̀kọ́ máa gbé bẹ̀ ni. Kò sí pàwọn èèyàn kò tí ì kó dé bíbáyìí. Àwọn yẹn náà lè kówó fẹ́ bí wọn, ẹbí ti disappoint wọn lọ́pọ̀lọpọ̀ gbà. Wọ́n wá rò wípé èèyàn Ọlọ́run lélẹ́yìí, pastor bí ìsìn pastor sọ ẹ̀kẹ́rù tó ń bà wá pẹ̀lú pastor. Bó bá jèmi ní Àgbàlá Gabriel tí mo jẹ́ fìrí ọ̀kẹ́ alọ́kó lóhun kígbe, tí mo jágbà lọ́wọ́ mẹ́rin balẹ̀ jo ntolo tẹ́lẹ̀tẹ́lẹ̀, ńgbà tó orúkọ sì ti wá dé, táwọn olólùfẹ́ ti pọ̀, tó yẹ pé kò sí ní tí mo béèrè lọ́wọ́ tí mo ò ṣe fún mi. If I need something, I will just come out. Tó ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má rò pé nǹkan dán mọ́rán o, kò dán mọ́rán, ó kù díẹ̀ síbí, ó kù díẹ̀ síbí, ó ẹ ràn mí lọ́wọ́ o. Àbí níbi àbá ti sọdún lásàmàjà láti sọdún mọ́láwá, asáà ń ran àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà lọ́wọ́, ẹ ràn mí náà lọ́wọ́. People will surely rally round you if you are sincere enough. Yorùbá fẹ́ràn olóòótọ́. Ẹ̀kẹta líka ìtólẹ̀ láàárọ̀ o, mọ̀ ń tó lálẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń sòótọ́ ni Yorùbá náà fẹ́ràn, torí pé òótọ́ máa ń korò. Àwa tá à ń sọ́kàn choose láti máa sọ ni kádàrá wa ni. Ní Wojú ẹnìkankan, àmójútó fọ́, àmójúlé tí ń ṣèdín, àmójúlé tí ń ṣe pín. We don't know, we don't care. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó gbé àwọn tó bá sọ wípé kó máa support Bọ́lá Tinubu, ó gbé wọn rí. Many people are now calling me, testing me, "Mr. Awikonko, you are a prophet. You saw this thing coming." Yeah, but gbogbo àwọn tó wá pè yín lọ́dàlẹ̀ ńgbà yẹn nísìnyí, ṣé wọ́n wá pè olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́dàlẹ̀ báyìí? Because mo wà náà àwọn tó forí lakú láìwo ń tó tó máa sọ, láìwo ń tó sì máa sọ wípé n tó délẹ̀ yìí o, ẹ jẹ́ ká relate pẹ̀lú Bọ́lá Tinubu. Ó nìkan ló lè yọ ìyẹn wa kó òǹbí tó wà, ó nìkan la lè negotiate pẹ̀lú ẹ̀ lọ́jọ́ iwájú. You can testify to it. Many people can testify to it. That was what happened. Àdẹ̀mọ́ ilé kó wọn láwọn ọgbà wa gbọ́ pé irú àwọn èèyàn pọ̀ jù, àwọn fẹ́ ká wá sí declaration níta gbangba. We went there. I was the first spokesperson. Àbí kí n sọ pé ìmọ̀kọ́ sọ̀rọ̀ ńbẹ̀ pé ókè o, àwa tá à ń béèrè fún Yorùbá Nation lílé yìí o, àwa rí pé election ń bọ̀, ẹ̀yà mẹ́ta ló jáde, a máa jẹ́ òpònú àti ọ̀dẹ̀ bá a bá tẹ̀lé èèyàn wa. Àkọ́kọ́ nìyẹn. Kí wá sí pa drop Yorùbá Nation agbèkọ́ ni o. Báwọn bá ti jẹ́ kí èèyàn wọ́ wọlé, àtò Yorùbá Nation wa gbé sáà ṣe dáadáa tó. Ìgbé tá a bá relate pẹ̀lú Bọ́lá Tinubu kó tó di pọ̀ wọlé, tó bá débẹ̀ máa ní, tó bá débẹ̀ tá a ní lẹ́nu ọ̀rọ̀. So nísìnyí, some things must be corrected. Àwọn èèyàn kan sọ pé ẹ Awikonko, má bá wọn gbowó dá sí o. Kí ló kàn yín sà? Kí ló kàn yín mà? I'm a 50-year-old man. You don't teach me what to do. Do not direct me. Igboho always remain my brother. Látọjọ́ tí mo ti lọ kí Ìgbòho, did you hear me say anything about him? No, because some things have to be corrected. Àwọn tó pè mí lọ́dàlẹ̀ gbọ́dọ̀ change narrative. Wọ́n gbọ́dọ̀ sọ fún mi pé mi ì sọ̀dàlẹ̀ mọ́. That one is very, very compulsory. Torí pé ọ̀tọ̀ làwọn èèyàn tó lọ sanko, ọ̀tọ̀ lẹ́ni tí ń jẹ́rìí oko. I gained nothing from Bola Ahmed Tinubu. I requested nothing from Bola Ahmed Tinubu. He gave me nothing. So àwọn nǹkan kan gbọ́dọ̀ wà corrected. Mo yà síbẹ̀ ní, ẹ má bínú torí ọ̀lẹ́, foríjì mi. Ọ̀rọ̀ ní kómokómo rò wá, ọ̀rọ̀ dẹ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́, ẹ̀kún ní ibà kún wá ẹ̀ ṣe pọ̀. Ẹ̀já gbọ́rọ̀ àgbàlá yín o pápápá.
Òní ẹ sọ pé káàbọ̀ ní padà wá. Ṣé bí aládé ló ti bá mi yanjú ọ̀rọ̀ láti ọjọ́ tó ti wọ̀ top of the matter yìí, ṣọ̀rọ̀ ẹgbẹ́ fóònù rí láti ibi láti ẹgbẹ́ àti tún.
Odidi ọdún 2 náà ti wà lẹ́nu ẹ o, ló ti ń tì wọ́n síbí, tì wọ́n síbí, kò gbé kọ́. Ńgbà tẹ́ẹ̀dẹ̀ tẹ́ẹ̀ gbé kọ́ ẹ̀ ti ń bẹ lábúrò, tẹ́ẹ̀ gbé kọ́ ẹ̀ ti ń bẹ l'Amẹ́ríkà, sẹ́ni tó wà l'Amẹ́ríkà ó máa sáré bọ̀ nílé ni? Sẹ́ni tó wà l'Amẹ́ríkà yọ sáré wálé sAmẹ́ríkà dùn kan jú wa ẹni ẹlẹ́ni nínú òjò, nínú òun, nínú òtútù, nínú ọyẹ́, nínú snow burúkú, kéèyàn wá tẹ́lẹ̀ ẹjọ́ ìpele làbọ̀sìnmi oko. Bá a bá padà sílé kankan láàjókòó tì, ó yẹ kí n nébùsùn. Ọlọ́ọ̀lọ́mọ yẹ ọdún tẹ́lómi ti lọ. Wàá sọ̀rọ̀ pẹ̀lú lómi lamẹ́ríkà, ó ti lọ 37 years ago, 40 years ago. Mo ráwọn èèyàn tó ti lọ more than 45 years ago tán dẹ̀ tí wálé rárá. Kí wọ́n ẹni bẹ́ẹ̀ máa wá tẹ̀lé owó jọ, kí wọ́n ẹni bẹ́ẹ̀ máa tẹ̀lé owó jọ, kó wá kó ránṣẹ́ sí, kó wá kó fún wọ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Àti oríṣiríṣi ìránṣẹ́ Ọlọ́run náà. Àti rí pásítọ̀ tọ́ta aráàlú èbó wálé tó sì pa sínú ilé ẹ̀, tó sì sin sínú ilé tuntun bẹ̀. Bí ìwúlà tí rí ń bẹ̀, àwọn obìnrin náà ni. Ìkan tiẹ̀ tó wà tó jẹ́ pé òun àtọmọ ẹ̀ obìnrin náà jọ lọ, wọ́n dẹ̀ pa àwọn méjèèjì. Ìránṣẹ́ Ọlọ́run náà pera ẹ o, Wọ́n ti ń send owó sí kọ́ bá wọn kọ́lé. Òun tó wá délé oge ọgàn. "Hello daddy, mo ti délé o." Ìyẹn kọ́kọ́ kó jayà bá wọn torí wọn ò kọ́ nǹkan kan. Ọjọ́ wo la máa lọ síbi ilé yẹn? After service níjọ́ Sunday ńkọ́? Kò sí problem. Inú ẹ̀ ń dùn. Ọmọ ọmọ rẹ̀ obìnrin dání. Wọn ò expect pé yóò mọ ọmọ dání. Ok, ó dàbí pé wọn àti ìparí ilé yẹn because inú sitting room ilé yẹn náà sí sí. Ó dẹ̀ pa àtọmọ, ó dẹ̀ sí wọn sínú, ó dẹ̀ gbẹ́kòtò ní, ó dẹ̀ sí wọn sínú bẹ̀bẹ̀ shallow grave. Ọlọ́dún òsì lẹ́yìn òsìkà, àṣírí tú, wọ́n arrest ẹ̀. Sówó tiẹ̀ sì níyì ńgbà náà lọ́hùn, lọ́dún náà lọ́hùn. Mò ń sọ̀rọ̀ bóyá 2014 or 2015, 2014 or 2015. Èèlò lówó náà gbà náà? Ṣé 11 million kọ́ ni or more than? Wọ́n gbé 11 million ṣá or 12 million ṣá. Owó ńlá nígbà náà. Ẹ̀yin aráàlú ìbò yìí náà ni, because ọ̀dà bẹni báwa tá a wà nílé, kí làgbọ́n rí ewúrẹ́ wọlé àpọ́njùrù fẹ́fẹ́ ni, kí làpọ́n rí jẹ tí ó gbọ̀n lẹ̀dẹ́ran òrí ń báyìí ni. Owó tá a bá tẹ́ fún ìwọ́gbọ́ òde ní fi ń tọ́pọ̀ lọ wá ní yóò fi lẹ̀ lọ mí nìsín kó sọ pé ń fẹ́ talẹ̀ kan ₦20 million. Níbo ló ti fẹ́ kí n rówó ẹ̀? Ń ṣe wàá ra lẹ̀ ₦20 million fún kínni? Ó fi lẹ̀ 2 million lọ mí, lẹ̀ 5 million ó tiẹ̀ wá pọ̀ jù ní ó 5 million gan ń fẹ́ san sẹ̀sán lẹ́ẹ̀mẹ́ àbí san sẹ̀sán lẹ́ẹ̀mẹ́ta. Inú lẹ́ pé 5 million ẹ gbà lẹ́ẹ̀mẹ́ta o. Ṣé ẹ máa gbà kí n dá sí yín lọ́wọ́? Níbẹ̀ lẹ́nu kó tí wàá fi lè ₦18 million lọ mí. Ìbílẹ̀ mi tó fẹ́ ra lè ₦18 million kò lè jẹ́ plot ẹyọ kan. Wọ́n dẹ̀ ra fún purpose kan ni. Ọ̀rọ̀ kan wà tí mi ò gbé wá sórí social media o. Ah, èló lówó ojú òní iná? More than ₦270 million. Àgbé wá sórí social media ni. Ilé tó lù wọ́n ní jìbìtì, tó lu ará Amẹ́ríkà ní jìbìtì, ọmọ ọba ló pe rẹ̀. Mi ní sọ because wọn sọ pé kí n sọ, ṣùgbọ́n a lọ síbi ilé tó kọ́ tí lọ lórí burúkú ìkọ́kọ́ lọ fa Highlander ọ̀ṣàrà kan yọnu owó olówó kó tó máa báṣẹ lọ. Wọ́n fún ní ₦40 million kó fi sanwó ilẹ̀ tán fẹ́ fi dáko gbogbo ẹ̀ lọ́nà o. Wọ́n fi lọ mú ní ẹja fàyà wèrè bàbá fún náà máwọn kiri ìdí kò ní yọ. Wọn làwọn fẹ́ lọ́nà òfin, wọ́n wà lẹ́nu ẹ̀ láti ẹjọ́ yìí. Ní ma nǹkan bá ní kéèyàn ó sì lè yẹn wọ́n ṣe nǹkan bá ti pè yẹn sí yẹn lọ́wọ́ ẹ̀. Ẹja fínà máa ń dì í kówó yóò lè jáde díẹ̀. Ó tún kódà ó tún òǹgá tó gbé àwọn, ó tún gbé ẹni tó gbowó lọ́wọ́ ẹ̀ lọ́lé ẹjọ́ báyìí. Gbogbo document ẹ̀ ló wà lọ́wọ́ mi. Mr. Olúfúnṣọ́, God bless you, sir. Gbogbo document ẹ̀ pátápátá, gbogbo fídíò ibi tán bá ṣẹ́ dé. Àní wọ́n ní kó fi lélẹ̀ pé àwọn fẹ́ gbé fẹ́ lómi, olóńtọ̀ máa kú ní sá. Ó lè tán bá rán wá pé kó wá continue ẹ̀ kó máa kú ní sá. Ibi táwọn èèyàn desperate dé, ó mọ̀ pé ń tọ́ wò lè fò wálé láti Amẹ́ríkà. Wọ́n ní lọ bẹ̀, mo lọ bẹ̀. Inú estate lọ́ra lẹ̀ sí. Wọ́n nítorí pé ẹni tó lé estate yẹn nice. Ah, nice kẹ́ńbi tó bá wà. Wọ́n dàbí ẹni pé owó ọ̀kan ńlá ara sa o. Owó ìpọ́ ₦270 million ó squander ẹ̀ o. Kì í ṣe pé ọ̀kọ́lé rárá, ọkọ̀, ṣùgbọ́n orí decking ni gbogbo owó tí mo dárúkọ ohun ti rá mọ́. Kò sílé tí èèyàn fẹ́ kọ́ sórí plot ilẹ̀ méjì lónìí ní Nàìjíríà, ká tó wá sọ pé lọ́sùn State, kí wọ́n dárúkọ ọbẹ̀, tí 270 million ò ní parí, tí ò gbọ́dọ̀ mọ́ parí. Yes, I have the proof. Every document, mo ní hard copy, mo ní soft copy ẹ̀.
Fídíò bíi tán bá ṣẹ́ dé, fídíò bíi tílé yẹn wà, fídíò estate yẹn, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. But ẹni tó ní o wọn fẹ́ sọ síta. Awikonko, well, I trust you. Huh? Àti chat wọn, gbogbo bó ṣe ń ṣépè fún wọn, gbogbo bó ṣe ń threat wọn, gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tó lọ̀rọ̀ wọn ní kí n jẹ́ káwọn ọmọ fẹ́ sí òfin tó, Ọlọ́run dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Now, ọ̀rọ̀ tí Àgbàlá Gabriel là ń sọ. Ẹ má bínú pé mo yà síbì kan o. Nǹkan kan ni mo mú nǹkan kan wá. Gbogbo tí mo ṣe yẹn náà nísìnyí fún ẹ̀kọ́ ẹ̀yin tẹ́ wà l'abroad ni. Please, sir, do not trust anybody. You can hold your money. Padà délé, ẹ book ẹ̀pẹ́ fẹ́ wá lóṣù 3 ńlẹ̀. Tẹ́ bá lóṣù 3 ńlẹ̀, ilé tẹ́ bá fẹ́ kọ́, ẹ ti fẹ́ parí ẹ̀. Ọlọ́run, do not trust anybody. Ìwé mi nísìnyí bá sọ pé wọ́n bá ń kọ́lé, wọ́n charge yín ń tèmi o, yóò charge yín ń tèmi ń tèmi. Mo lè charge yín ₦5 million because n tí màá fi iṣẹ́ mi lẹ̀ sí kò sájà ò torí olówó ẹ̀ sọ́dẹ́. Reality ni. Ẹ fẹ́ kí n bá bójú tó lé àbí kí n bá ń kọ́ láti lẹ̀, wọ́n charge yín. Ǹjẹ́ òun mi fi iṣẹ́ tèmi lẹ̀ bá ń bójú tó sẹ́ kan, yóò gbowó ẹ̀. Ṣùgbọ́n ẹ bá original ti, because èmi lọ́nà tó jìn tí mò ń lọ. Now, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ bá ń lọ sí Onídèmọdè GSTV torí Ọlọ́run. Ẹ jẹ́ ń bẹ̀ yín, ẹ jẹ́ ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ní wáyìntì. Ẹ bá ń lọ sí Onídèmọdè GSTV, ẹ lọ bá mi wo Onídèmọdè tí mo Onídèmọdè game show tí mo ẹsẹ̀ bẹ̀rẹ̀. Episode kan bẹ̀rẹ̀ ń bẹ̀. Bákan náà ní Ojú Òṣùpá, Onídèmọdè GSTV náà ní méjèèjì wà. Ojú Òṣùpá, àwọn àlọ́ tá a máa ń pa láyé àtijọ́, ẹ rí i pé mo ti rí package ẹ̀, ó wà culturally kí ni ẹ̀yin grammarian, ó wà culturally packaged. Ẹ máa gbádùn ẹ̀ gan. Ẹ máa bá mi mọ̀ ń bẹ̀ yín ni o, bẹ́ẹ̀ ṣe wà ń bì tàbí ìgbà tẹ́ bá kúrò níbí lórí YouTube, ẹ bá mi lọ sí Onídèmọdè GSTV, Onídèmọdè GSTV. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá mi subscribe sí, ẹ dẹ̀ mọ́ bá mi wo àwọn nǹkan tí mẹ́mbẹ̀, dẹ̀ mọ́ bá mi share ẹ̀. You can never be disappointed. You will love it. So pápápẹ́, jẹ́ kí n sáré rọ̀nà ọ̀rọ̀ Àgbàlá Gabriel ká lè tètè kúrò níbí. Sorry for delaying you. Mo nígbàgbọ́ wípé gbogbo àwọn nǹkan tí mo ń sọ, àwọn tí ó rí point kan tàbí méjì mú bẹ́ẹ̀ máa rí mú. Ẹ mọ̀ mí, I will never come online and be blabbing ká máa wá wí àríyìí sọ. No, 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 ẹ foríjì mi.
Bí ẹ̀sìn kò ló ti wà lórí ilẹ̀ yẹn kó tó lọ bá Ìyálájé láfítà tó ṣe ṣóòmù ìdè tán. Ó ti gbórúkọ ẹlòmíì sí bá ní, ah, mo ní ẹ̀mí.
Mo ti fẹ́ episode mi síbẹ̀.
Ọkùnrin yẹn ti gbé àbúrò ẹ̀ wọlé fún un. Mo ní Àgbàlá, tó bá bí ẹ dáa.
Mi like ẹ o, wọ́n ti sọ mí lóko kùn ẹgbẹ́ kùn. Mo fẹ́rẹ́ lójú bẹ́rẹ́kẹ́tẹ́ pé faramọ́. Ẹ ètò sọ pé faramọ́ kí n lè continue o. Tẹ́ ẹ bá sọ pé faramọ́, wọ́n kàn sùn lórí ètò tèmi ni. Ó yẹ pé kùn jẹ́ òbọ́yà àwọn èèyàn sọ bẹ́ẹ̀ yẹ má sọ bẹ́ẹ̀. Ẹ rí i pé ní lọ ní ṣètò wọn. Ẹ pé kùn. Ẹ pé kùn. I watched both yesterday, very interesting, sir. God bless you, sir. Ẹ̀hẹ́n, ẹ ti pé kùn. So mo ti fi episode mi sí lẹ́ni, ìyẹn Ojú Òṣùpá yẹn, mo ti fi episode mi sí. Mi ní wáyé tì sàmì ní wáyé tì mà. God bless you. Ẹ bá mi lọ wò ó.
Tó bá bí ẹ dáa, jẹ́ kí àbúrò wa arábìnrin kó padà dé orí ilẹ̀ yẹn, kó mọ̀ ní signboard tó gbé síbẹ̀, ilẹ̀ tó ti fi hàn, tó ti sanwó ilẹ̀ two plots, tó gba 4 million lọ́wọ́ ẹ̀.
Can you imagine?
Má jẹ́ kó borúkọ ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Mo ní wàá rí mi wò bí ìran.
Can you imagine?
Mo ní sori pé ìṣe gidi. Mo ní ẹ tó bá yẹ ẹ́ sìn, mo ní wọ́n sọ pé òjíṣẹ́ Ọlọ́run alààyè tó tọ́ ni ẹ́ o. Mo ní o wá ní ojú kòkòrò.
God bless you.
Kájú o, kájú ọ̀kánjúwà ẹ̀.
Kò kájú ẹ̀.
Ó gba obìnrin.
Ó gba obìnrin.
Àìtí ìyanjú ẹ̀. Another 4 million.
Ó gbé signboard obìnrin kúrò bẹ́ẹ̀.
The same person.
Mo bá sọ̀rọ̀ burúkú sí i.
The same person ló gbá ní ₦18 million and ₦4 million.
Obìnrin yẹn ló lè mọ ọ̀rọ̀ tí mo sọ sí. Ó wà lórí iṣẹ́ òun orí wọn tó sọ pàgbà lọ́ọ́ lè.
Àgbàlá ó lè.
Mo sọ orí burúkú ọ̀rọ̀ sí i. Bá a sọ fún àbúrò yẹn pé kó lọ síbẹ̀, kó lọ sórí ilẹ̀ yẹn, kó lọ bí wọ́n ti dá padà fún. Àwọn kan tó pè mí lẹ́yìn tá a ṣe ṣóòtọ́.
Àwọn tó ní káwọn ẹ̀kọ́ lé.
Tá a ti parí case mú ìdènà bá tó ní Àgbàlá bá wọn kọ́lé. Ṣé ẹ rí àwọn èèyàn wa tí gbogbo kìíní ṣé láwọn ó rẹ̀ báwọn obìnrin ní kìíní yẹn fọ́ọ̀sì.
Obìnrin ni.
Wọn ò lè sọ̀rọ̀. Èyí tẹ bá fẹ́ràn Àgbàlá, ẹ̀yin family ẹ lọ pé àwọn family ẹ̀ jọ ń jókòó kan gbọ́. Àgbàlá ò gbọdọ̀ polówó lẹ̀ fún èèyàn mọ́.
Ẹ ti gbọ́ báyìí o.
Gbogbo ẹ̀yin tó bá polówó, tó polówó lẹ̀ fún, times two oye tó nílẹ̀ ní kó ta òun lẹ̀ forí kó.
Can you imagine? Àgbàlá ò gbọdọ̀ polówó lẹ̀ fún èèyàn mọ́, because bá a ṣe ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ tó máa ń sọ pé a tún fún lówó. Ẹ fún kò sẹ́ni tó ní ẹ má fún un, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ lówó yín, ẹ fẹ́ tó bá wù yín lówó yín náà ó. Ṣùgbọ́n tẹ́ ẹ bá bọ́ bá polówó lẹ̀ fún ìsà, tágbàlá bá polówó lẹ̀ fún ìmà, ẹ má ra lọ́wọ́, ẹ má patronize ẹ o. Àbá market èèyàn jẹ́ ńlẹ̀ gbọ́ yìí o. Times three iye tó yẹ kán talẹ̀ gangan lẹ́ máa ra lọ́wọ́ ẹ̀. Meanwhile, ilẹ̀ tẹ́ ẹ bá rà lọ́wọ́ pásítọ̀ ló yẹ kó wà subsidized. Do you know you can be doing agent and be rich? Yes. Nígbà tí agent ní ìsìn máa rówó, ẹ máa kólé sọ́wọ́ mi kí n máa bá ń bójútó, yín máa rówó nbí kí n bójútó nígbà yìí ṣe pé màá sunú ilé. Iye báyìí lówó ilé, òye báyìí ní agent o, kémi ó sì gbowó ilé, kí n sì send tọ̀dọ̀ yín sí, kí n sì yọ agent fee tèmi. Àjẹmọ́nú ni wọ́n ní ọwọ́ ajé sàárà ọlọ́jọ́ wọnú epo wọ́n ní mú wá ní àbíyọ̀. Èmi mo bá ra sìmẹ́ǹtì náà bí mo bá ń kọ́lé. Ṣùgbọ́n torí ojú kòkòrò àtọ̀kánjúà, nǹkan kékeré kì í tó ẹlòmíì láyé wọn fi máa ń padà bà á jẹ́. Nǹkan kékeré kì í tó wọn. Bọ́bá polówó lẹ̀ fún tó bá wù yẹn tún lọ kówó lé lórí.
Ẹ confirm ní àbá àti òṣì. Ṣe é rí wọ́n tún wá báyọ̀ kọ́lé làwọn kan tún gbé case wá, wá ní wọ́n bá wọn kọ́lé. Mo ní kì í kọ́lé, wọ́n ní rárá, Àgbàlá bá wọn kọ́lé. Mo ló bá yín kọ́lé, wọn nìyẹn. Kí ló wá ṣẹlẹ̀? Ṣe rí pé kí ọ̀fẹ́ kọ́lé kẹ̀kọ́ sọ pé kí lẹ fẹ́ kọ́? Fẹ́ kọ́ bungalow, ó yẹ kí 30 million parí ẹ̀ láì gbàṣẹ lọ́wọ́ contractor, láì lè lọ́wọ́ ẹni tí wọ́n mọ̀ nípa ẹ̀.
Yóò kàn déédéé charge yín.
Wọ́n lè ti fún lórí ètò ọkọ̀ náà bí ìlàjì ń bẹ̀.
Yóò ti kọ́kọ́ ná làjì ń bẹ̀.
Àwa dìgò gbé wàhálà wa dé. Ìyálájẹ.
Kí ló ń fowó ṣe?
Ìyálájẹ, mo ní ìwọ̀n tèmi bẹ̀. Bóòlù ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, wọ́n bá ní pé àwọn tiẹ̀ ní WhatsApp group, àwọn pọ̀ ilé ẹnìkan dé kinní kan. Obìnrin kan bá tún pè mí pé ẹ ó ta uncompleted building kan fún òun gbà tó ń ra storage wà bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ o.
Wà bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ o. Ó ta uncompleted building fún èèyàn. Ìgbà tẹ́ni yẹn fẹ́ uncompleted building, storage ń bẹ́ńbẹ́, gravel ń bẹ́ńbẹ́, yanrìn ń bẹ́ńbẹ́, block ń bẹ́ńbẹ́. Lẹ́yìn tí ẹni yẹn ra ilé yẹn tán, Àgbàlá Gabriel dẹ̀ lọ kó yanrìn tí ń bẹ́ńbẹ́, ó dẹ̀ kó block tí ń bẹ́ńbẹ́, ó dẹ̀ yọ storage ibẹ̀ lọ. Sẹ́rí pákúṣe lọmọ yẹn àbí ọmọ ìjẹbẹ̀rí tí wà bí àyà ni? Honestly, I can say that categorically. Nothing to trust him about, nothing to trust him with. Ó fi nǹkan hàn mí nìsín, ó fi lé hàn mí bí àwọn completed building ni wọ́n fẹ́ tà ní èèlù, wọ́n fẹ́ tà iye báyìí náà fẹ́ tà, and I paid. Kó tó di pé mo sanwó, màá ti béèrè pé ṣé gbogbo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ fẹ́ tà mọ́? Mo ti rarú ẹ̀ rí. Wọ́n láwọn ẹja yanrìn load méjì síbẹ̀, nínú ẹ̀ làwọn yọ táwọn fi ṣe corner piece. Ok, ṣe fẹ́ ta àwọn ní iye báyìí làwọn fẹ́ ta, èmi ò lè rà bẹ́ẹ̀ o, ó ti dòkúta o. Bẹ́ẹ̀ bá lè gba iye tí mo fẹ́ san, ẹ mú tipper wẹ́ wá kó, màá ra yanrìn tọ̀dọ̀ mi. Fúnbẹ̀ ló dáa kí n sanwó. Mi ò dẹ̀ tètè sanwó ńgbà náà, ó ti wọ́n sí kí n tó sanwó. N Nígbà mo sì fẹ́ sanwó fúnra lára mi ni mo tún fi séńjì díẹ̀ kan fúnra mi. Fúnra mi, ẹ̀rí ọkàn sọ fún mi pé kìnìún sì tí wọ́n sí kọjá ìgbà tó yẹ kí n sanwó ẹ̀, omi ǹdẹ̀ sanwó. I swear to Almighty God, èmi ni mo sọ yìí tí mo fẹ́ san fún wọn. Wọ́n dẹ̀ ní àmúṣe kí n san, kí n send owó sáwọn, and I sent it. For more than one year tán fi bá mi iṣẹ́ lórí ẹ̀wọ̀n tàǹpà yanrìn yẹn o. Mo sọ fún bricklayer mi, n ò ìsanwó ẹ̀ o, tẹ́ ẹ bá lò ẹ́ jà yanrìn mi fún níyanrìn o. Nígbà mo ìsanwó ẹ̀, ẹ lè lò báyìí o, àti sanwó ẹ̀.
Àgbàlá ti kó gbogbo block, ó ti kó gbogbo granite, ó ti kó gbogbo, ó ti gbé sọ́rẹ́ẹ̀tì, ó ti gbé kúrò mẹ́pa, wọ́n ti kó lọ. Mo ní à Jésù, mo ní kò yé mi wá tó pàgbàlá. Ẹ pè báyìí, kò ní gbé fóònù. Ẹ pè é pè é pè é pè é pè é, tó wá ti pé problem sí wa, kò ní gbé call mọ́. Mo ní à, mo ní problem wà o. Mo ń jáde lọ ṣe ṣòfò ẹ̀ báyìí, kò tètè gbé kó tètè gbé fóònù, kó máa ṣàlàyé bí ẹrù ẹ máa jẹ kiri yẹn. Mo ní kẹ́yìn kó máa ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe jẹ́, kó máa ṣàlàyé ẹ̀ fún mi báyìí báyìí báyìí. Ẹ má wọ ẹ, kò gbé call o, kò gbé call mi. Mo wá pa arábìnrin kan. Ok, mo wá sọ fóbìnrin tó pè mí yẹn, mo ní kó jọ torí tọ́ náà, mo ní kí ó dárúkọ ẹni ẹnjìnìà kan, ẹnjìnìà. Mo ní fún mi ní nọ́mbà ẹnjìnìà yẹn. Mo bá pe ẹnjìnìà yẹn, mo ní à, mo ń gbọ́ ọ̀kọ́ bàbá mo ṣẹ́yìn lẹ̀ bá wọn kọ́ ní kí ló wá ṣẹlẹ̀? Ṣọ́pẹ́ yìí ní 419, ṣẹ́yìn lẹ̀ kọ́lé, ẹ̀yin lẹ̀ parí ilé? Ọkùnrin wá sọ pé òun ò ti lọ, òun lọ tí ẹ rántí ìjọ kan báyìí tí wọ́n ṣó ẹnjìnìà kan tó ń dọ̀bálẹ̀, tó ń bẹ àgbàlá báyìí pé kíní kan kan pé à, ó ní kò rówó, wọ́n ṣàjọ manage, táwọn kan bá ti wá mówó wá, ẹ̀yin náà wá ti rí owó ẹnìkan gbà.
Wọ́n lówó ẹnìkan fẹ́ lòmíì.
Fi kó yọrì síbì kan, wọ́n ṣàṣe rádaràda. Wọ́n wá sọ pé mo ní òwò bó bá ṣe lọ wówó ni kò ṣe lọ wówó. Ẹni tó gbẹ́jọ́ wà yìí lọ yanjú ọ̀rọ̀ ilé ẹ̀. Lẹ́yìn wá sọ pé àwọn ti ẹ̀ pọ̀, wọ́n ní WhatsApp. So WhatsApp yẹn wá ní pé àwọn fẹ́ lédi yẹn wọ́n pé àwọn kó WhatsApp jọ. Mo ní, mo wá sọ fún mi pé mo ní ẹ má lọ kó WhatsApp jọ, tẹ bá lọ kóra wọn sínú group, èmi ò ní lè yanjú ẹ o. Ẹ̀yin lẹ́yìn gbé ẹjọ́ wá, ẹ má lọ kérò wá sí orí tèmi o. Ẹ̀yin tẹ́ ẹ gbé wá, ẹ jẹ́ kí n wá bí mo ṣe máa yanjú ọ̀rọ̀ tí nígbà tẹ́ ti lé ẹ pọ̀. Èmi ò mọ, mi ò mọ. Mo ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ pè mí nígbà tẹ́ ẹ jọ dòdòwò pọ̀, ìgbà tí ẹgbẹ́ ibi tẹ́ ẹ bẹ́jọ́ dé, mo ní ẹ pè mí. Mo nígbà tó rọ̀ ju ṣe ń sìn tá a ṣẹ̀ṣẹ̀ parí ọ̀rọ̀ ẹ̀ mú ìdí gbogbo yín wá ń jáde síta. Ẹ má lọ kó group kankan wá, èyí tẹ́ ibi tí èyí tẹ́ gbé case wọn jáde ojú tọ̀dọ̀ sí yín. Nígbà tí mo máa pè ẹ, mo bá pe ẹnjìníà, ló wá gbé o, ló bá mi sọ̀rọ̀, ló ṣàlàyé, ló wá ṣàlàyé pé bọ́rọ̀ ṣe rírì, òun ló ń charge wọn lówó ẹ kò parí. Nígbà ẹnìkan náà nídìí swimming pool, ó nídìí gbá kan, kò ṣáà kò ṣe é. Wọ́n ní wọ́n débẹ̀, àwọn kan àwọn lọ láti Nàìjíríà, ọkọ àti àwọn rò wípé àwọn ti parí, kọ́ lọ gba kọ́kọ́rọ́. Wọ́n ṣáà débẹ̀, gbogbo ẹ̀ ṣáà ti di ràn tó. Èmi ò bá yé dá sí bí mo bọ́rọ̀ mi dé. Ó ti pọ̀ jù. Ẹ mọ̀ ní mo ṣe ló pọ̀ jù. Jẹ́jẹ́ mi ni mo dúró, làwọn Yorùbá tó pè mí.
Kí náà pe ìyálájé sí o? Kí náà pe ìyálájé lé lórí o? Ẹ máa gbọ́ wìrìwìrì lè ní o, wìrìwìrì wìrìwìrì lẹ́nu àkàndá Àwíkòǹkò. Ẹ tí ì gbọ́ nǹkan kan, ẹ tí ì gbọ́ nǹkan kan. Now pápápá, mo ti gba time yín pọ̀, kò wù mí láti gbà bẹ́ẹ̀. N tí mo ń gbìyànjú àti mú jáde ń bẹ̀ ni wípé gbogbo àwọn èèyàn tí wọ́n sọ wípé ká má sọ̀rọ̀ lágbájá, ká má sọ̀rọ̀ tàmẹ̀dù, kò sígbàkejì Olódùmarè, kò sẹ́ni téèyàn ò lè sọ̀rọ̀ ẹ̀, kò sẹ́ni téèyàn ò gbọ́dọ̀ fẹ́nu kàn. À ń sọ̀rọ̀ Ọlọ́run fúnra lára rẹ̀, ìyá Ọlọ́run wáyé, kí ló dé tẹ́lẹ̀ ìfìrí báyìí? À ń sọ̀rọ̀ Jésù, à ń sọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Who are you tá a fi gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀, tá a gbọ́dọ̀ fẹ́nu kàn ọ́? What special about you? Nothing. À ń sọ̀rọ̀ president, ẹlòmíì ọ̀yanu pọ̀ngàlà, yóò bú bọ́, yóò bú Tinubu anyhow, wọ́n á bú Buhari anyhow, wọ́n bú Ọbásanjọ́ anyhow, wọ́n á bú Babangida anyhow. Táwa fẹ́ dárúkọ ẹnìkan, wàá sọ pé èèyàn Ọlọ́run ni. Kò sí tí jẹ́ bẹ́ẹ̀ o. Èèyàn Ọlọ́run lèmi gan tí mò ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ yìí bá jẹ́ èèyàn èṣù, ẹ sọ fún wa pé èèyàn èṣù ni, á lè bí sá fún yín. Ta lè nìyàn Ọlọ́run òun à? Kò sẹ́nìyàn Ọlọ́run òun à. Ayé ilẹ̀ ti tag wọn lórúkọ, ayé ilẹ̀ ti tag wọn pásítọ̀, ayé ilẹ̀ ti tag wọn láàfáà, ayé ilẹ̀ ti tag wọn prophet, ayé ilẹ̀ ti tag wọn ní general overseer, ayé ilẹ̀ ti tag wọn ní bíṣọ̀bù. Ó kọ àbísọ wọn ni wọ́n gbé wálé ayé níjọ́ kẹjọ tẹ̀ tá ń sọ wọn. Ó kọ tí ọmọ wa yóò máa jẹ́rìí o. Sọ jẹ́ ká stop ẹ̀. Àgbàlá Gabriel kì í ṣe mọ́kàn.
Bá láǹfààní láti máa gbọ́ nǹkan tá à ń sọ yìí, òǹgó tirẹ̀ mọ́lẹ́ kò ní lè jáde mọ́ bó ṣe wà, torí ọmọ pé òun ti cast kàṣírí tú gan o. Ẹ jẹ́ n fi eléyìí ṣe part one, torí mo ti kọjá one hour. Ẹ jẹ́ n fi eléyìí ṣe part one, kọ́ lọ́ọ́ dá wa sí jùjọ́ míì lọ, ká má dàá kọ́ ọ̀la, torí àmọ́lẹ̀ tí ọmọ ọ̀la kọ́ lọ́ọ́ jẹ́lẹ̀ rírí ọmọ wa kó fún alẹ́ mi àtàláfíà. Eléyìí ni wọ́n pè ní The Fall of Agbala Gabriel part two. Bẹ́ẹ̀ bá ṣubú, a máa dìde o. Ọ̀nà tí yọ́ gbà dìde o ni yọ́ mọ́ o bọ̀. Lákọ̀ọ́kọ́ yìí, empire Àgbàlá Gabriel ti wó. A máa mú testimony àwọn tó lọ síbẹ̀, a máa mú wá lágbára Ọlọ́run. Àwọn tí wọ́n ní àwọn bá sùn tágbàlá gbowó lórúkọ àwọn tí ò ṣe nǹkan kan fáwọn, wọ́n ní sóúnjẹ tí ń fáwọn ló fi ń gba kádàrá àwọn. Oríṣiríṣi nǹkan ló ti jẹ jáde lórí oúnjẹ wo ló ń fáwọn tó fi jẹ́ pé kọ̀ǹpọ́sì ọjọ́ Sunday wọ́n ṣe oúnjẹ. Irú oúnjẹ wo ni? The Fall of Agbala Gabriel part one, part two, part three. Ó possible kò tó part three o, ṣùgbọ́n part two sure, ó kọ́ǹkì ju part one yìí lọ. Kò sí ní tọ́pamọ́ lábẹ́ ọ̀run. Gbogbo wa báyìí, kò sí nǹkan tá à ń ṣe tẹ́nìkan kan ọ̀mọ̀. Àwọn èèyàn tí ì fẹ́ sọ ni o. Ọ̀rẹ́ mi wà l'Amẹ́ríkà, kí ni pọ́lẹ́ àwọn èèyàn mọ̀ bẹ̀bẹ̀, mọ̀ bẹ̀bẹ̀ lórí ẹ̀ o. Àwọn Mr. Agogo, mo ní first yellow card mo fún tí fún second yellow card. Mo fọlọ́ Elédùmarè búra, mo ní kọ́ńkà sírí ẹ̀ méjì lọ́wọ́ tó jẹ́ pé knockout ni tí n tí mẹ́nu lé rárá rárá, tí mo dẹ̀ ní evidence ẹ̀ lọ́wọ́, mo ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, torí mo ń fi ilé ẹjọ́ dánu. Mo ní kí n mo sọ pé mo ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ méjì ni. Tí n bá fẹ́ fi ṣe program náà, lè lo méjèèjì lẹ́ẹ̀kan náà. N kọ́kọ́ lò kan kí n tó tún lò kan ni. Dàmẹ́mọ́ tó bá dọjọ́ mi, tó bá fẹ́ báyàn jà, bó ṣe wà ń yóò wújú dáadáa. Tó bá ti gbọ́ awí, yóò kọ́kọ́ béèrè pé ṣé ìṣe kónkó ló parí ẹ̀. Tó bá jẹ́ kónkó ni, ẹ fílẹ̀ ẹjọ́ wọn bá tiẹ̀ lọ, ẹjá wo bòmíì, ẹjá yọ̀ǹda ọmọ wọn, ẹjọ́ wọn bá tiẹ̀ lọ. Oníjàngbọ̀n ọmọ kan ni. I swear to Almighty God, he won't dare me anymore in life. Tó bá jáde nítorí màá fún ní second yellow card. Ó lè má béèrè fún red card tí ń fi fún red card fúnra mi, màá wá sort up lórí ẹ̀. Sọ ẹ̀yin tẹ́ ẹ bá mẹ́ tètè sọ fún òun lónìí tó lè lùsọ, èmi ò ní. Wọ́n bá dá padà wálé, yọ̀mọ̀ padà lọ sóko Ọ̀yọ́. Yeah, he has to be very very careful. Méjì ń bá gbóhùn kẹsẹ́ díẹ̀ sí, yóò lágbára pọ̀ fún ọ. Ọlọ́run, Ọlọ́run, mi ò fi sọ̀rọ̀ àwàdà, mo fọlọ́run búra. So ó túmọ̀ sí pé mo ṣì wà civil, àbí ṣé mo wà civil ni, àbí mo wà lenient? Torí mi ò lanu tán sọ̀rọ̀. Gbogbo àlè tí ń há káàkiri òun, ẹ jẹ́ sọ fún pé kó sọ̀rọ̀ ẹ̀. Ọmọ tá a nà tí ó dẹjọ́ lọ̀rọ̀ mi á lù lálùpa. Bó bá rò pé ó fẹ́ lọ ilé ẹjọ́, èmi ò lẹ́jọ́ tó fẹ́ bá mi rò ń kóòtù náà, ṣùgbọ́n tó bá fẹ́ lọ ilé ẹjọ́, màá finish ẹ ká tó lọ kóòtù, ká tó wá lọ sọ gbogbo ẹ̀ papọ̀ ńbẹ̀. So lórí ẹ̀ ò pé ni màá bọ́ set brain ẹ̀. Okay, I am diplomatic. No, mo wà pragmatic o. I am very very pragmatic o. Ìwà diplomatic rárá o. Bóyá lórí ọ̀rọ̀ rẹ̀ mo ti wà ní ìrìn àjò mi ti jọ mọ́ pé mo wà diplomatic o. Èmi máa ń sànyàn lẹ́yìn ní o, ń gbìyànjú ní how bọ́tà bárẹ̀lì ó ń tọ́ òun ní rí nǹkan kan kọ́fà ẹ̀. Mo mọ́ra mi bẹ́ẹ̀, mi dẹ́ báyàn jà.
Daddy mi kan pè mí lónìí ní, "À, Mr. Awikonko, ìbínú yóò dá o, ìbínú yóò dá o." Kí lè rí sà? Wọ́n ní lórí ọ̀rọ̀, oh, you trust that man before, you trust this man before. Àgbàlá Gabriel, ẹ jẹ́ àkówó fún sẹ́fẹ́ kọ́lé àbí ẹ kó wá, ẹ kó wá. Èmi ni ẹ kówó rán sí, èmi ní agent Àgbàlá báyìí, ẹ bá ń kówó. Sẹ́fẹ́ kọ́lé ni àbẹ́fẹ́ ralẹ̀? Ilẹ̀ wà o, anílẹ̀, anílẹ̀, anílẹ̀ tó pọ̀. Éèkà mélòó lẹ fẹ́ àbí plot mélòó lẹ fẹ́? Ẹ ń bá fẹ́ ralẹ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel, ẹ kówó wá. Èmi ní agent tó ní Nàìjíríà nísìnyí, ǹgbẹ́ trust mi lórí ilẹ̀ Àgbàlá Gabriel ni o, ẹ kówó wá. Wọ́n kàn bá ń ralẹ̀ sí fẹ́ ni lẹ bá dèrò fẹ́. Ẹ kàn wọ́n pé àṣẹ bíbàdàn lẹ́lẹ́wà máa ń Ifẹ̀ lèmi wá o, Ifẹ̀ mo bá ń ralẹ̀ sí o, ẹ máa bọ̀ ń fẹ́ o, ẹ sáré lẹ́ẹ̀kan. Ọlọ́run bá mi gbọ́, kì í dẹ̀ sí pé àwọn èèyàn gọ̀ o. Ọlọ́run Elédùmarè ń gbọ́, kì í sí pé àwọn èèyàn gọ̀, wọ́n trust ni, trust ni, trust ló sọ àwọn èèyàn. Ọlọ́run, èmi náà dẹ̀ mọ́ ń trust èèyàn. Ǹjẹ́ ìmọ̀ pé ẹnìkan gbé mi náà ₦2 million? Bóyá wọ́n láǹfààní àti máa wo program yìí. Wọ́n gbá mi ₦2 million o, wọ́n gbá mi ₦2 million o. Inú ìlú mi náà ni mo ti ralẹ̀ o, ṣùgbọ́n mo bá Ọlọ́run trust wọn, mo bá Ọlọ́run trust wọn nígbà wọn wò ó mi jáde kó sí òótọ́ parí. Mo bọ́lọ̀ trust wọn pé wọ́n wò ó mi jáde kó sí òótọ́ parí. Àwọn méjì ló wà involve. Mo ti fẹlẹ́dàá wọn sùn wọ́n, ṣùgbọ́n fortunately enough, wọ́n láǹfààní àti padà bẹ̀ mí lénìí kí n ní sùúrù fáwọn. Mọ̀ bẹ́ẹ̀ yóò ti bó ṣe rírù mi báyìí tó ti sọ pé ó fẹ́ lù mí jìbìtì. Àbí mo ralẹ̀ jẹ́jẹ́, ẹnìkan náà dẹ̀ pè mí pé òun lọ, òun náà máa lọ sórí ilẹ̀ yẹn. Òun ìlú Àbújá lòun wà ní tiẹ̀, ọmọ ìlú mi ni, ìlú mi náà mo ti ralẹ̀. Ẹni tó talẹ̀ fún mi wá láti Ifẹ̀, àwọn tó talẹ̀ fún mi wá láti Ifẹ̀, ṣe àwọn kan náà jọ lọ́yẹ kájọ jẹ́ àwọn tí mo dẹ̀ mọ̀ náà ni. Ókè o, ẹni tí èmi wá lọ sí corner piece síbẹ̀ nìyẹn bá pè mí, ó ti wá nọ́mbà mi, ó bá pè mí nígbà tó ti rórúkọ mi ń bẹ̀, torí propose site ni mo fẹ́ fi ṣe fún studio mi. Mo ti kọ Awikonko TV sórí ẹ̀. Wọ́n á ní à ẹ Mr. Awikonko, ẹ kú ọjọ́ mẹ́ta o, mo ráwọn èèyàn lọ sórí ilẹ̀ nísìnyí náà wá ní wọ́n rí corner piece ńbẹ̀, wọ́n rórúkọ yín ńbẹ̀, mo fi wá ní kí n pè mí ní èmi ralẹ̀ ní o. Mo ní à àwọn làwọn ní o. Mo sì pa àwọn tó talẹ̀ fún mi, èmi ìjà lórí ilẹ̀ o. Bó ṣe wá lẹ́jọ́ nù, èmi ò ní interest mọ́, ẹ bá ń kówó mi. Wọ́n á ń sọ bálabàla bí okùn ẹ̀rọ ní tí n bá gba ẹ́ mú, ẹnjìníà 10 ò ní rí tò padà. So mo wá bọ́lọ̀ ń trust wọn, mo bọ́lọ̀ ń promise mi pé wọ́n dáwọ́ mi padà. Can we call him? Yes, you can call him. God bless you, sir. 09151479599 àti 09048519362. Ẹ ra sticker fún mi, ẹ ra sticker fún mi o. Mr. Túndé Okoli, èèyàn mi láti Amẹ́ríkà, Àgbàlá Gabriel ọjà lè o, oníjìbìtì ní bọ́ì yẹn. Mr. Túndé Okoli ká sọdọ̀rìn, Àgbàlá Gabriel ló fẹ́ jalè o.
Mi mọ bí màá ṣe sọ ọ pàdé yẹn sí.
Ságbàlá.
Ó lọ ẹ ó lọ́rùn nǹkan tó ń tẹ́lẹ̀ wò ó dẹ ká ní ṣé ní fídíò tó lọ ṣe yẹn ní the greatest mistake tó ṣe ní life.
Wàláì, kò yẹ kó jáde.
Kó yẹ ká àgbà tó ti mọ kókó pé ó ti wà káàsì, ó ti wà káàsì.
O ti káàsì, ó ti mọ̀ wípé time yẹn ló dé, ó ti gbọ́dọ̀ mọ̀ pé time yẹn ló dé.
Ìfá àgbọn ó tún wà ní òwe wa pé wọ́n ní tẹ́lẹ́jọ́ bá ti mọ ọjọ́ ẹlẹ́bi.
Kì í pẹ́ lórí ìkúnlẹ̀, bẹ́ẹ̀ ni.
Ìmílẹ̀ nítorí pé wọ́n ti káwọn bẹ́ẹ̀ yẹn, kálukú kàn jáde à kó máa sunkún, kó máa para baraba. Ó tilẹ̀ kó ṣe fídíò pé orí òkè mo wáyé.
Mo ń bẹ Ọlọ́run ní Olúwa dáríjì mi, wàláì.
Bàbá, gbogbo ń tà ń sọ ẹ, àwa ní sọmọ, everybody máa gbé mi ni.
Kò ní gbé ẹjọ́ yẹn bá gbé gbogbo kí ni ẹ̀ bá jẹ́ á wọ̀ sí ni. Ó tún yẹ wá jáde wá ṣe bí fídíò bíi pé kò pé o máa vindicate ara ẹ.
Ló bá tó fi kan rẹ̀ lẹ́kọ̀ọ́, ó tún fi kan rẹ̀ ní àmà, ó tún fi kan rẹ̀ léṣo sí.
Ẹ wọ́n fídíò tó ṣe.
Woman yẹn wá.
Ẹ̀ṣẹ̀ tó bá jẹ́.
Woman yẹn wá, ó lóun fẹ́ ṣe oúnjẹ fáwọn èèyàn.
tó bá jẹ́ Ọpọlọ ẹ bá ti ẹni tọpọlọ ẹ bá ti jọba ló lè yí sí sí ẹ. Ìlè fídíò tó pé tí ò pé 1 hour, ó takò ara ẹ more than 10 times ní the same video. Ó takò ara ẹ in the same video. Àmọ́ kọ́ ló máa ṣọ́ àwọn èèyàn wọ́n ti. Èmi kàn tiẹ̀ fẹ́ bá àwọn èèyàn wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn ẹ̀sìn yìí. I'm a Christian, mo lọ church, but at the end of the day, mímú àwọn òyìnbó tá a bá jọ àbí tá a bá lọ church, àwọn òyìnbó yẹn tá a bá wọ́n tó bá sọ̀rọ̀ heaven, I don't want to go to heaven. Wọ́n dẹ̀ ní wá, ah, I'm not sure whether our people are there. Ibi táwọn èèyàn tèmi wà, ibi táwọn èèyàn tèmi wà, mo fẹ́ lọ. Àwọn ọmọ bá gbàgbé gbogbo pé ẹ má gbàgbé gbogbo pé ìgbà wo ni Catholic Church fi heaven and hell sínú Bible? Wọn ló kọ́ sí náà, kò sí ní nǹkan náà ní Bible. Bàbá wọn náà fi ń kọ́ àwọn èèyàn lẹ́rú lọ́ta fún wọn, òun náà lọ fi heaven and hell sínú ẹ̀ pé ó máa kú, ó máa lọ bìkan, ó bá kú, ó máa lọ bìkan. Inú kò sí gbogbo táwọn èèyàn bá lọ bìkan, àní máa rí àwọn òkú tó ti kú láyé. We see them every day. We see them every day. So how come wọ́n ṣe lọ òun tẹ́ ẹ sọ? Àwọn òwe àwọn kan náà máa gbé kan pé àlùjánà ẹ, wọ́n á sọ̀yọ̀ sínú iná. Even common ordinary physics ó ti show ẹ pé téèyàn bá ti kú, ó ti di spirit. Spirit kí dẹ̀ di spirit wà á tẹ́gùn. Lọ́wọ́ bá nínú tó bá sọ pé kó Ọlọ́run máa sọ èèyàn kan sínú iná, atẹ́gùn dẹ̀ ní onítọ̀hún. Why should I, kí ló fẹ́ máa bẹ̀rù fún? Because mo ti da atẹ́gùn, atẹ́gùn ò dẹ̀ lè jóná. Atẹ́gùn ò lè jóná náà. So even tó bá jẹ́ kan tó lòun tó lè pé kó àwọn tó bá jẹ́ láyé o, ibi tó ti fẹ́ sọ̀sọ̀ wọn ni then kò make meaning, kò make sense. Because you told them, you told that lake of fire, nobody is going to burn because they are already here. Atẹ́gùn lásán wọn ti dà. Atẹ́gùn lásán wọn ti dà. So káwọn èèyàn má máa jẹ́ káwọn èèyàn máa fi àwọn kìíní ẹ kó wọn ní kó wọn láyà jẹ. Tí o bá dẹ̀ wo concept Ọlọ́run àti Ọlọ́run ti àwọn àtọ́lọ́run ti táwọn Christian náà gbé wá. It is not even believable to believe that kind of God. The same God tẹ́ máa ní kó wà bẹ́lẹ́bẹ́lẹ́, òun máa ṣe kìíní, then á tún máa sọ àwọn èèyàn tó dá sí mọ́. Does that make sense? Mi ì mọ ẹ̀ṣẹ̀ tá a lọ sọ pé ọmọ tèmi bí ká máa sọ èèyàn tó dá mọ́ra tó fẹ́ sọ sí iná. Àwa Yorùbá, Olódùmarè gangan, àwa Yorùbá la mọ èèyàn tó jẹ́ èèyàn tó dá ayé yìí àtọ̀run. That is why ìjọba sọ wọ́n bá fẹ́ sọ wá ní pé kò pé ibì kan jẹ́ ilé Ọlọ́run, ibì kan jẹ́ ilé Ọlọ́run. By the concept of God ní ọ̀rọ̀ tàwa Yorùbá, there's no òun láṣẹ lójúbọ fún ká lójúbọ fún àwọn òòṣà tó dá bẹ̀rẹ̀ lójúbọ fún Ọlọ́run, because God is too big
láti wá ojúbọ fún.
To a limited space. It's too big. Alo Yorùbá believe pé kó Ọlọ́run tóbi tó di fà tó jẹ́ pé báyé ṣe tóbi tó yìí, a ní àpótí ìtìsẹ̀ ni àpótí tó kẹsẹ̀ lé. Irú ẹ̀dá yẹn ni wàá lọ kọ́.
Lọ́ọ́ kọ́lé kó tó gbó kan fún.
Wọ́n rí kẹ́tí place.
Ẹni tá a pè lólójú kárí ayé, ọlọ́wọ́ káyépo láwà àkọ́bì kan gódógbó fún.
Ilé Ọlọ́run wo àbí ilé ẹ àbí workshop tó ti kọ́ àwọn tó ti tó ń gbà wọ́n yàn.
Ọ̀nì ẹlẹ́ni, ọ̀nìyàn ọlọ́nìyàn.
Kọ́lọ̀ ṣe kọ́lọ̀ nínú àwọn anyway, díẹ̀ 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 mo máa ń wo social media, àwọn ọmọ àwọn Gen Z wa, they are waking up.
Wọ́n ti jí o.
Waking up from all this religion. Àwọn ọmọ ẹ difficult láti gbá pẹ̀lú for any pastor láti gbá wọ́n difficult, wọ́n lè bàjẹ́ láti gbá.
Bẹ́ẹ̀ ni o.
Because gbogbo ẹ̀rù tó ń kọ́ sí àwọn bàbá wa, àwọn generation náà, àwọn ọmọ yẹn ò gbá gbogbo kìíní yẹn because wọ́n lo àwọn ọmọ wo physics, wọ́n wo kìíní ẹ kìíní ò má ṣìṣà. Ọlọ́run yẹ ó wà bẹ́lẹ̀ bọ́lẹ̀ ẹ̀dẹ̀ ló ń tún fẹ́ sọ̀rọ̀ sí nínú kí ló fẹ́ sọ pé ó tóun ṣe ṣókè kò relate.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ orílẹ̀ Israel ń yálé ní níbùdó àwọn tó wà ní Israel lé ní wọn ò ṣe àwọn kọ́ ní Bible sọ ní o tó sọ sàdé àwọn ẹ̀kọ́ wá láti Europe wá gbalẹ̀ bẹ́ẹ̀ ni Israel ń jáde ni wọ́n ṣe wọ́n bá àwọn tó tún ní tó tún para wọn ní Islam jà. Èlò àwọn méjèèjì, èrò èwo nínú wọn? Kò sẹ́lẹ̀ tó gbé tóra dání. Àwọn Israel tó lo tóra, kò sẹ́lẹ̀ tó gbé tóra dání. Kò dẹ̀ àwọn Iran tó lo Quran, kò sẹ́lẹ̀ tó gbé Quran dání.
Missile ni wọ́n ń sọ síra wọn o.
Ni wọ́n fi ń jà.
Bọ́ǹbù náà fi ń jà o fúnra wọn o. God bless you, baba mi ní wáìtì.
Ó sàdá tó jàre, my brother.
Yes sir, all right sir.
Ó ga o.
Ó lágbára díẹ̀.
Ó ga o, ó ga, ó ga, ó lágbára.
Yes sir.
Ẹ̀yin olólùfẹ́ rẹ, wo, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.